Mo bá ẹ sọ, ìpín mi máa yàn kú oríṣà mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Òbí, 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 òbí bí kú ò fún mi. Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ nítòṣùmarè. Ẹ làárọ̀ wá òbí bá mi bí kú dànù. Òbí, òbí, òbí bí kú ò fún mi. Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ nítòṣùmarè. Ẹ làárọ̀ wá òbí bá mi bí kú dànù. Ìjì tí mo jí o, ìpín mi dáre, ó yẹ kú ó yẹ bí ọ̀nà là fún rèmi wá. Màá là màá lu, màá tẹ́gbẹ́ màá tọgbà, ọ̀run mi là, ire ló mú wá. Ire tó ń bẹ.
Eléyìí tí màá tún ṣe tí wọ́n mú mi. Hey! Mo gbàwẹ̀ gbàwẹ̀, mo gbàdúrà gbàdúrà. Ṣé màá sọ pé àdúrà ni ò gbà ni àbí àwẹ̀ ni ò ní tẹ́wọ́ gbà? Ó ti sú mi.
Nǹkan tí màá sọ fún ẹ ni pé má fi ìròyìn ṣe rẹ léṣe. Gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ ní ẹlẹ́ẹ̀kẹrin tó ń process nìkan mú ẹ́ school wọn mú. Yes, àwọn kan ti wà tó ti ṣe bí ẹ̀ẹ̀mejì tó ń mú wọn. Dìlànà lẹ̀ ṣé tí wọ́n jẹ́ sí nǹkan kan. Ṣé wàá rí bí hostel bí campus ṣe fẹ̀ tó? Out of 29 girls tó wà ní hostel, ṣé tó máa gbọ́ nǹkan mi? 27 wọn kò ń ṣe full student. Méjì péré ni full student náà wọn.
Tí n bá gbọ́ ẹyà àbí o gbọ́ nǹkan tó ń sọ ni, àbí èèyàn 27 wà ní school, èèyàn méjì ò sí ní school, àbí mi ò gbọ́.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ ni. Mo ní out of 29 girls tó wà ní campus, 27 are not full students. Àwọn méjì péré ni full students. Ó dé ńlá ni òun wò mí ẹ́ wàá já sí ni.
Mo ẹjọ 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 ẹjọ, èèyàn sí ní school, ó dẹ̀ gbalé ẹ̀dẹ̀, kí ló wá fi ń live? Ṣáwọn parent ò mọ̀ ni?
Nǹkan tí mi máa sọ fún ẹ ni pé wàá lọ́lé ni. Wàá lọ sọ fún ìyá àti bàbá síra pé ẹ wo wọ́n ti mú mi o. Lórí gbogbo àwọn táwọn à ń school yìí náà àwọ̀ school. Gbogbo àwọn students, gbogbo àwọn girls, gbogbo pátápátá ló ń lọ́lé. Èmi à lọ́lé every month. Á lọ gbogbo provision lọ́wọ́ àwọn parent ẹ̀. Ìyá wọn àti bàbá wọn tó wà wọ́n school, wọ́n máa fún wọn lówó. Ní kálukú náà this guide ni kò sí nǹkan tá a máa ṣe because ibi tí ìlú lọ́nsìn bó lówó kò wọ school ni. Ìgbà kan ní ẹ̀ bàbá mi, ìyá mi kò sówó lọ́wọ́, wọ́n lọ school. If there is no cash, man, forget, kò sí education.
₦180,000 ìyá Sarah dalẹ̀, ṣó tí wọ́n fẹ́ gbowó alájẹsẹ́kù ni? Orúkọ ti jáde, wọ́n ti ṣe matriculation day sí, kò sí nǹkan kan.
Ewu tó 180 ó fọ́nìṣà. Àwọn kan lọ gba 250 lọ́wọ́ wọn, ó tún dẹ́yìn délẹ̀. O ò ṣe nǹkan kan, sọ pé wọ́n gba 180, wọ́n gba 180 lọ́wọ́ ẹ̀. O tó bá ti mọ̀ pé o ready, tó bá ti mọ̀ pé o ready, vacancy ti wà, hostel wà ńbẹ̀, máa bẹ́ẹ̀ gbẹ́ ọkàn. Tó bá dẹ̀ mọ̀ pé o ò ṣe ọmọ, sọ fún.
Sarah, ṣòrí o ní láti fi ronú ṣe rẹ léṣe. Ṣé bó fẹ́ ṣoríire ni? O fẹ́ wà òkè, àbí? Wọ́n bá fún ẹ ládmission school, ẹ́ àwa fún ẹ ládmission. Àtẹni tó kàwé, àtẹni tí ò kàwé, ká ṣáà ti ṣe oríire.
Ẹ̀yin girls gan wá pa. Ok, ìwọ sọ fún mi sí pé àtiwọ́ náà ẹ̀ sí school báyìí.
Tó ti gbogbo àwọn girls tó wọ̀n yẹn gan tó wọ school, wọ́n ń tọrọ owó lọ́wọ́ wa ní àwọn kọ́lá tó fún wọn lówó.
O mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. O ní láti panic. Nǹkan tó ń jẹ́ kó yé ẹ ni pé o máa jẹ́ kó yẹ àwọn parent ẹ̀ pé wà lọ́gbà. Nǹkan tó bá dẹ̀ ń ṣẹlẹ̀ wàá máa fi tó àwa létí, àá máa já ẹ sí.
Ẹ má bínú, ṣé ẹ̀yin máa mú mi lọ rí?
Ta ló mú ẹ lọ rí? Jẹ́ ká gbọ́rọ̀ jàre.
Mi ò ní ní admission, mo ò ní jẹ́ ọmọ school, màá wá gba ilé sí school. Eh? No, it's rubbish. No, wa kò real.
O ṣe mo yàgbẹ́ kí pálí kí everything pé àbí ó wà pa.
Àbí?
Wàá ṣe máa.
O máa ní admission.
Ó tiẹ̀ máa ná admission.
Àánú ìwọ ìdájú owó yín sọ kàn ń sọ̀rọ̀ bí i pé òkè. So òun sọ mi sìn pé ò sí school.
Àní wàá gẹ̀tẹ̀ final year ní ni.
Sarah!
No, ẹ jọ̀ọ́, ò sí school àbí. Mami.
Ọkọ mi, Àkànkẹ́, ṣé dáadáa ni?
Ma. Adúpẹ́ ma.
Àwọn ará ẹ̀ ń kọ́.
Ẹ wọ ẹ̀yin ẹ̀ṣẹ̀ mi ò, ẹ̀yin àti dáàdì.
Sarah rèé kẹ̀.
Òun kúkú ni mo ṣe rí sí i.
Sarah, ṣé dáadáa ni? Pẹ̀lẹ́, káàbọ̀. Kí ló dé tó sunu jọ báyìí?
Ó lóun bínú sí mi.
Ń gbọ́, kí ló dé?
Dáàdì mi, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ṣẹ̀ mí. Kí lẹ ṣe? Ẹ fi mí sọ̀kò dànù sí school láti ijọ́ ọjọ́ ẹ̀. For the past 2 years or 3 years ni mo ti wọ high institution, ẹ bójú ẹ̀ wò mí rí lẹ́ẹ̀kan. Kò dáa náà. Èmi náà lẹ́lẹ́dàá tèmi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi báyìí, every two two weeks làwọn parents wọn máa wá. Ìmí máa lọlé, ó máa digbó, ó máa dàgbọ̀n. Tí n bá pè yín, ẹ máa fi Mrs kọ́ mi, ẹ máa ní kí n má wálé, ẹ bọ̀, ẹ bọ̀, ẹ ní wá.
Ẹ wò ó, sórí má bínú. But ìyá ẹ sọ fún mi pé òun ń bọ̀ wá wò ẹ, àbí ṣe bó sọ pé òun ń bọ̀ wá wò ló sọ fún mi.
Mi ì padà lọ mọ́.
Kí ló dé? Sórí pé ó kágọ̀ yìí ràn mí sí.
Ṣé bówó tí mo fẹ́ gbà ń gbà yẹn kí mi rí padà rí gbà mọ́?
Nígbà tó sọ pé òun lọ, ó lọ mọ́, ó sì sọ fún mi sí pé òun lọ. Torí èmi ò mọ̀ pé kò wá rí ẹ, èmi ò mọ̀ pé kò wá. Kálẹ̀ mi mọ̀ ni máa mo yẹ máa ṣe nà.
Ṣé ẹ̀ ń gbọ́, dáàdì mi, ṣe ti gbọ́?
Èmi kọ́.
Ẹ̀yin kan, woman yìí nìkan kan ló bí mi. Ẹ wọ́n ní àwọn olówó táwọn máa mú wá. Dáàdì mi, ṣé ẹ̀yin ò lè fún wọn lówó kí wọ́n wá wò mí ní school?
So kò má bínú sí mi. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ẹ mo mọ̀ ẹbí wa ni. Torí àwa náà a lè bímọ ká dẹ̀ fọmọ sọ̀kò dànù sọ́nà iléèwé bẹ́ẹ̀ yẹn ká má wo bẹ̀ rárá. Kódà Bíbélì ní tọ́ ọmọ rẹ kí ó lè fún ọ nísinmi. Wọn náà ló tún sọ fún wa pé ọmọ ọmọ lábẹ́ arúgbó, ògo àwọn ọmọ sì ní bàbá wọn. Torí náà nǹkan a gbọ́dọ̀ tọ́jú àwọn ọmọ wọ̀nyí ni. Torí náà nǹkan má bínú sí mi, ṣùgbọ́n jọ. Sórí iṣẹ́ káàkiri káàkiri láìpẹ́ orí iṣẹ́ náà ni masínì tí mò ń gùn, ọ̀kadà mi ló bàjẹ́ sí.
Dáàdì mi, mi ò bínú, òun náà lẹ sọ yẹn. Ẹ ń lọ sí church kan, ẹ ń lọ sí church, àwọn ibi tí wọ́n ti yàn àlùfáà, ẹ̀yin lẹ lọ́ ń mójútó bẹ̀. Ẹ̀yin náà tún wá fẹnu ara yín sọ, ẹni Bíbélì ní pé tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Ṣé ẹ tọ́ mi báyìí? Ọ̀kadà yín lẹ ló bàjẹ́ yẹn. Ṣé tẹ bá tọ́ mi sìn, ṣé mi ò sì lè ra ọmọ jìp fún yín? Ẹ̀yin lẹ mọ̀, ẹ wò, èmi ṣà ń bínú ṣá.
Màá wáyè tiẹ̀ náà, àyè ẹ̀ dẹ̀ wà torí àṣà lè fọmọ sọ̀kò ká ju ọmọ síbẹ̀ ká wá sọ pé à ń ṣe kíní kan, à ń ṣe kíní kan kókó dá o. Gbọ́ ọ̀rọ̀ tó ń sọ sí, so má bínú, so gbọ́ lélẹ̀ ètò rẹ̀ ṣe yìí. Àwa surprise ẹ láìpẹ́ yìí, màá wá, màá lọ̀sẹ̀ kan lọ́dọ̀ ẹ̀. Ṣé ìyẹn tó ń kọ́?
Dáàdì, ẹ̀yin fẹ́ lọ́sẹ̀ kan lọ́dọ̀ mi, ẹ máa tọ̀ mí.
Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ kan màá rí mi, màá dẹ̀ mú owó dání. Gbogbo tó kẹ́ ń sọ yìí nísìnyí, everybody have his or her own but you don't need to.
Daddy, it's not but, it's fault.
Yes. Okay, everybody have fault. Your fault, my fault, her fault. So everybody has her fault. So oníkálukú ti gba ẹ̀bi ẹ̀ mọ́ra, àtúnṣe yẹn la dẹ̀ máa ṣe later. Ṣùgbọ́n má bínú, má bínú, má bínú, má bínú.
Daddy mi, ẹ sure.
Mo gbọ́, ṣùgbọ́n mo sọ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó má bínú.
Màá mú nǹkan lọ school o.
Ẹ
Àkànkẹ́ àdè.
Màá mú nǹkan lọ school o. Màá mú nǹkan lọ school o.
Wàá mú nǹkan lọ fọkàn ẹ̀ balẹ̀.
àmú lọ ìwé kínní ìwé wá o wá, èmi ò ní pẹ́ lọ torí mo fẹ́ lọ fún ọ níwèé kan ní mission.
Fọkàn ẹ̀ balẹ̀ sọ́nu ilé. Kọ́kọ́ wá lọ jẹ, mo fẹ́ fa bọ́tẹ̀lẹ̀ sí kí o máa jẹun.
Mo fẹ́ fún ọ níwèé kan ní mission lọ́wọ́.
Ẹ ń lọ mission. Ẹ wá sí school ọmọ yín, ẹ máa lọ mission.
Màá yọjú, àá sọ gbogbo yẹn later.
Ẹ má pẹ́ o.
Àá sọ yẹn later. Mo fẹ́ dé mission.
₦5,000 ló tún jẹ́ ṣá.
Ṣé pé àwọn kan wà tó ṣì ń ṣe irú nǹkan báyìí?
Oh, mo ríro eléyìí rí o. Mo ríro ẹ̀ rí. Bó dẹ̀ ṣe send ẹ̀ yẹn, tí n bá pè é sí kò ní gbé fóònù.
Big boy ni bọ̀bọ́ yẹn máa jẹ́ o, torí mi ò rí irú nǹkan báyìí rí láyé mi. Try. Àní kò try iye ẹ̀ ná. Tí ó bá dẹ̀ gbé àmọ̀. Kò gbé lóòótọ́. Tọmọdé bá gbọ́gbọ́n kú, ìyá àgbọ̀ngbọ̀n sísìn. Ṣó ti yé? Fi fóònù mi pè tẹ́ nọ́mbà ẹ̀ síbí. Okay.
Mo fẹ́ fóònù mi kí n pè lórí fóònù ẹ̀ lè.
Gbé.
Oríṣiríṣi làwọn máa rí.
Lè jẹ́ big boy náà, àwọn big boys ẹ̀ nǹkan tó máa ń ṣe nìyẹn.
Yeah, hello.
Hello? Hello? Good afternoon.
Yeah, Kola Fashilanso. Who is this?
Ẹ má bínú ẹ jọ̀ọ́, èmi Sarah ni.
Oh, Sarah. Oh, God. Ọmọ kan, cut, cut. Máa pè ẹ́ padà fún. No, mo.
No, mo mọ yín rí, but ẹ máa ń text credit sórí fóònù mi and èyí tẹ́ send lọ́sàn-án yìí ó ti tó bí oní ₦20,000 credit ẹ ti text sórí fóònù mi. Mo ò dẹ̀ rò pé mo mọ eré ọ̀ àpàdé rí.
Oh, Sarah. Oh, God. Ọmọ kan, cut, cut. Máa pè ẹ́ padà fún. No, mo bínú.
Kí n drop ẹ mọ́ ẹ ní pè mí padà jọ. Èmi tẹ́gbẹ́ tí n bá pè yẹn kí n gbé fóònù ẹ wá sọ pé má pè mí padà. Kí n drop. Okay. Okay. Ó ló máa pè mí sórí láì mi padà. Ó dárúkọ mi ní gbàrà.
Ṣótán.
Ó ní Sarah.
Irọ́ ni, kò ní pè padà jọ. Ah, wo ni staging báyìí?
Ó máa pè padà, ṣé bóun náà ló náà máa pè padà? Ẹ jẹ́ ká máa expect call ẹ̀.
Wọ́n ṣe gbọ́n làwa náà gbọ́n. Ó ti gbé. Ó yá, gbé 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 gbé. Má jókòó tì o.
Hello. Ẹ káàsán sir.
Oh, sorry. Èmi náà ni, èmi ni mo send everything. Yeah, èmi ni mo send credit sí ẹ, right?
Ẹ wo, ẹ ṣé gan-an. Ọlọ́run máa máa wà pẹ̀lú yín. Ọlọ́run máa dúró ti àwọn ọmọ yín àti ìyàwó yín. Ẹ tí marry? Okay. Ẹ tí bímọ rí?
Irọ́ ló pa, wọ́n ti kúnlẹ̀.
Okay sir, ẹ wo, mo appreciate yín. Ẹ sà, ṣé mo lè, as in, ẹ má bínú, ṣé mo lè mọ̀ yín, as in kí nǹkan tẹ́ dúpẹ́ lọ́wọ́ yín?
Ó fẹ́ wá rí mi. Oh God. Èmi fúnra mi náà mi bá ti sọ pé kó máa bọ̀. But mo ń face àwọn little little problem kan ni because mo ṣẹ̀ dé láti abroad ni, right? Mo wá fẹ́ ṣe àwọn owó tó wà lọ́wọ́ mi, àwọn euro tí mo kó dé. Mo ò dẹ̀ mẹ́ni kankan lù yìí. So àwọn kankan yẹn ló ń fún mi ní problem.
Ẹ má worry. Irú ẹ wọ́n máa ń ṣẹ́wó lálàdé. Àlàdé wọ́n máa ń ṣe ní Àlàdé, Yaba, then ẹ lè lọ sẹ́ni bank wọ́n máa ṣe yín náà.
Yeah, torí àwọn chain tí mo máa ná. What? Ó wí pé o máa bá mi kó wá, right? Oh, ó ṣe jẹ́ kó yẹn tó bí 300K. Ẹ̀hẹ́n, jẹ́ kí wọ́n tún fi opportunity yẹn jẹ́ kí n fi invite ẹ sí party.
Party?
Yeah, mo ní party kan. Wọ́n dẹ̀ máa aṣọ bọ̀, mi máa ra àwọn aṣọ yẹn. Ṣé you understand? So aṣọ yẹn bóyá ọ̀pá márùn-ún ó worth bí 250. Yeah, 250K. Yeah.
₦250,000. Aṣọ ọ̀pá mélòó? Party àwọn olówó ló máa jẹ́ o. Ẹ má worry. Irú ẹ wọ́n máa ń ṣẹ́wó lálàdé. Àlàdé wọ́n máa ń ṣe ní Àlàdé, Yaba, then ẹ lè lọ sẹ́ni bank wọ́n máa ṣe yín náà. Euro it's I think 170.
170, 175.
175 ní euro sí. Ok, ẹ má worry, màá bá yín ṣe everything.
Ah, no problem. Owó yẹn náà ni kó bá mi kó rẹ́ so tí bá ti ń lọ máa kó àwọn euro yẹn fẹ́ sọ́dọ̀ wá lè lọ ṣe. Yeah, take care of yourself.
Ẹ Mrs. Lopez. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ní náírà tẹ́fẹ́ kó lọ fún wọn lọ́wọ́. Ṣé woman?
Owó àjọ.
Ojú tún fẹ́ fún ẹ nírò ni.
I'm dying.
Sọ̀rọ̀.
I'm dying. Bọ́n tí wọ́n yẹn sọ fún mi. Ah! Miracle ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wà lóyún bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn tó sọ fún mi, ó ní pé àwọn nípa, ó ní pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe pé òun fẹ́ travel.
Sí country pé òun ti ṣẹ́ gbogbo owó òun sí euro. Pé party yẹn, pé ṣé máa lọ, pé èmi gan ni máa jẹ́ kóun lọ sí party yẹn. Ó ní pé lace tó mú ní party yẹn, voile ni, ó ní big voile which is ₦250,000 per 5 yards.
5 years àbí?
Tábà ló máa bẹ́jà tó lọ bá kọ̀ǹkọ̀.
Abá kan abẹja abá whatever.
Ó lè bẹ̀jà.
Ó máa ṣú ọ.
Possible, possible.
Bẹ́ẹ̀ mọ̀, gbogbo àjọ máa pọn lánàá ni. Ẹ̀bọ̀n mi wẹ̀ kò yẹ ṣé gbogbo ètò máa wà sọ́run tó máa kí tọ́run ẹ̀ máa kí báyìí tó máa mí gbólógbóló báyìí máa gbé fún ẹ. Bí ẹ̀kọ́ mọ̀ kí màmá nìyẹn.
Anyway, ṣé aṣọ tèmi máa ya aṣọ mọ́mísí mi ni o. Ìtẹ́lẹ̀ àpótí mọ́mísí mi tí mo jí kó wá sọ́stẹ̀l. Èmi kan fẹ́ wọ̀ lọ sí party kan tèmi àti chief jọ ń lọ ní weekend bọ́ máa yẹ ẹ kó wọ̀. Ṣó ti gbọ́ wá look big. Ah, tó bá wọ party yẹn báyìí. Ah ah, wọ́n máa mọ̀ pé ó ti dé.
Èmi máa fún ẹ ní bàtà tó ṣe kó wọlé lánàá yẹn. Ṣebí size 38 ló jọ lò. Ẹ tí size àjọ ń lò nìyẹn. Máa fún ẹ gbogbo máa complete. Ah! Wọ́n máa gbà.
Mo máa gasẹ̀ báyìí débẹ̀.
Máa jó lọ, àwọn ẹ̀yìn ẹ, máa jó lọ. Wà lẹ́yìn ẹ̀, ṣó ti gbọ́.
Yes, come in. The door is open. Wow. Sarah.
Yes, Sarah.
Come on in. Sit down.
Ṣé ẹ̀yin ni?
Yeah.
Mo ṣe bí àgbàlagbà kan ní bọ̀.
Ó ti sọ fún mi pé o máa ń béèrè question gan, right? Tá bá ṣe mọ́ra sí, o máa mọ everything nípa mi, right? Báwo ni àwọn owó tí mo sọ fún ẹ pé kó bá mi kó wá?
Owó tẹ mo ti kó wá, mo ti máa kó wá pàṣẹ tó pé mo máa gba euro, àbí? Mo ti máa kó wà ló bag. Ẹ ṣé gan, mo appreciate everything. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń send credit sí mi. Èmi rò pé bóyá ẹni yẹn ṣe mistake text àwọn káàdì yẹn sí mi. Later ni wọ́n get to know pé ẹ̀gbọ́n aláàánú mi kan ni, which is you.
Yeah, èmi ni.
Ẹ ṣé gan.
Kí ni kò fún ẹ? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
For now, ó wà okay. And tó ẹ pé fẹ́ insist anything.
Okay. Ibo lẹ ti mọ̀ mi?
Ẹ má bínú o, mo máa béèrè question gan. Níbo lẹ ti mọ̀ mí àti pé níbo lẹ ti rí nọ́mbà mi?
Ọ̀rẹ́ mi, right? Ó ní mo rí pics ẹ lọ́wọ́ ẹ̀. So ọwọ́ ẹ̀ ni mo ti wá gba nọ́mbà ẹ̀ tí mo fi pè é yẹn.
Anyway, ọjọ́ kan lèèyàn múra. Then, ta ni ọ̀rẹ́ yín tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀?
Hard. Ó ti sọ fún mi pé o máa ń béèrè question gan, right?
Okay.
Ó ti bá mi kó àwọn owó yẹn wá. Báwo ni àwọn gold yẹn ń kọ́?
Ẹ pàdé sọ pé irú wa lẹ̀. Sọ pé party tí à ń lọ gan mo ti múra fún.
Ìyẹn wà lẹ̀. What about àwọn gold, àwọn nǹkan tó fẹ́ lò?
Everything, everything. In fact, ẹ kì í fi. Actually lọ, àṣẹmọ́ra ní bọ̀ ìyẹn ò dífá. But ṣe lẹ́yìn gan treat mi báyìí pẹ́ tí mo bí tipẹ́tipẹ́. Ẹ wò, ṣé bẹ́ẹ̀ wà òkè ṣùgbọ́n
Ó wà okay, ó wà okay. Má worry, o ní problem. Tó bá ti ń lọ, mo máa fún ẹ ní àwọn euro tó máa ṣe, right? Ìyá wà okay. Kí ló fẹ́ kó fún ẹ? Kí ló fẹ́ kó fún ẹ?
anything.
Anything. Okay. Yeah, hello. Yeah, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ fún mi ní fried rice, then Baileys àtàwọn wine tó bá wà okay. Ẹ wá bá mi kó bọ̀ ní 108. Yeah. Thank you. Wow. So kò fífi rẹ̀.
Okay.
So àwọn bí wọ́n fẹ́ sí.
Ẹ kò ṣe jẹ́ mo fẹ́ ease ara.
O fẹ́ ìzà rẹ̀. Very good. Straight. Wow.
Owó àgbèrè a máa mówó wá. Á dùn yín nínú lówùrọ̀ tó bá wà dalẹ̀. Ẹ ò ní lè sùn torí ìgbẹ̀yìn á. Ẹ ó dijú tì láńpẹ́ àmú. Kàṣà bẹ́ẹ̀ díjú pẹ́rẹ́. Ibi níbi wọlé ó níbi àgbèrè. Ká ṣe jẹ́jẹ́.
Sọ̀rọ̀ náà, kí ló tó ń bọ̀, kí ló tó ń yọ wọlé? Ah, ah. Ẹ gbà mí, ẹ̀yin babes. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Mo kàn rí Sarah sí, ó dẹ̀ ra tip tó wọlé sí.
Sarah, gbà ó lọ wọlé. Nísìnyí náà ni. Ṣójú ò pa ẹ́ ni? Kí ló ṣe tó ń wọ ẹ̀? Ṣójú ò pa ẹ́ ni?
It was a setup.
Set up? Ta ló set ẹ up? Sọ̀rọ̀!
Mo ń sọ̀rọ̀ as in bọ̀bọ́ yẹn ó ti kó aṣọ àti everything àtó àti àwọn.
Jọ tó yọ lọ, ṣé kò sí gold mi bẹ̀? Yé! Mo gbé. Ẹ gbà mí. Jọ, ṣé kò sí aṣọ ọmọ sí mi tí mo yẹ, ṣé kò sí ń bẹ̀ ṣá?
Ẹ jẹ́ kí n wá lọ bóyá màá rí.
Ìpọ́n mi, níbo ló lọ? Ẹ tó mọ ilé ẹ tó mọ̀nú ẹ tó fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀. Aṣọ ọmọ sí mi tí mo jí wá sóstẹ̀l. Hey! Mo mà ti ṣoore dáràn báyìí.
Aago mi kọ́.
Wo jẹ́ kí n sọ fún ẹ, kọ́ tẹ́mi ṣàwọn ni pé bẹ́ẹ̀ mi wá gold mi kí lè ní tó ṣú tí bá rí wo máa sọ fún ẹ lẹ́lẹ̀ má gbà. Èmi ò lẹ́jọ́ tó ìfẹ́ bẹ̀rẹ̀, aṣọ mọ́mí sí tèmi ni mo yá ẹ. Aṣọ mọ́mí mi ni mo jí wá sọ́sítẹ̀ kó tètè mo bó ṣe bá mi lọ́wọ́ mo ṣe fẹ́ ṣe òwò wá aṣọ mọ́mí sí mi jáde. Ṣó ti gbọ́ mi? Tí màá fẹ́ yẹ wa ní mo nice.
Sórí pò daft. Àbó mọ̀ pò daft ni. No, so ìwọ lè gentle báyìí. No, jẹ́ kí n mọ̀. So ara ìwọ lè balẹ̀. Anyway, máa já ẹ sí. Kí la fẹ́ ṣe sẹ́ǹsì? Ó mọ̀. Sórí pò daft. Mo ti máa ń sọ fún ẹ pé 24/7, I mean 48 hours, I mean 72 hours, 24 hours, jẹ́ kó pẹ̀lú ẹ máa ṣiṣẹ́. Ọmọ ògọ́ ni náà, ó sùn. Mo kó gbogbo nǹkan mọ́ ẹ lára. No, kí ló fi ń pera ẹ babe? You tell me. Kí ló fi máa ń pera ẹ babe? O rò pé ká kàn ṣakọ ká wọṣọ. No, I mean IQ ó wà needed. Anyway, ìyẹn ti lọ. Aago mi, òun láti mọ bóyá máa get ẹ, 'cause Rolex láago yẹn. As a matter of fact, mo fún ẹ 10 days kò fi bá àwọn tó kù náà wá gbogbo nǹkan wọn. Ṣùgbọ́n anyway, mo lè ràn ẹ́ lọ́wọ́ o, bí a kì í já ẹ sí. Runs wà lálẹ́, ṣo ready? Mi ò wọ́tẹ̀ ló ready. Ìmẹ́nu kan ya ẹ jẹ kán pín ẹ sí wẹ́lẹ́wẹ́lẹ́ láàárín ara wọn ni. Kò ṣe ìtàdé máa máa pè ẹ́ tó máa máa ṣọ́ ara ẹ o. Máa pè ẹ́ ṣọwọ́.
Ɛnɛ wobɛte wo samea wamea bɔntoya twapea wayi ne nase mpɔboa wɔmmɔ ne dɛ na akokɔ ntakra. Ɛnɛ wobɛte wo samea wamea bɔntoya twapea wayi ne nase mpɔboa wɔmmɔ ne dɛ na alaba ne maame na takido kipa no da pɔ mu na yɛahyɛ go wala menkɔ asɔre mentua lampo wala kwaku ne gɛ no na obi agye no wala meyɛ tu no nso menni koto wala mede kaa mentua agya kɔɔ ne mo nanso wɔnim dɛ meyɛ kiko efie nkoma kwanta na meyɛ gigolo amene mbesiafo na yɛyɛ pilolo wala ɛbɛ asoma ma me one blow melebɔ ago wayɛ ama ɔkwandam koliko na hye wayɛ ama anwankom wɔadi kɔkɔnsɛ nya kalipo wɔadi atoro nya ho tampiko wala mɛnyɛ sika na mede atɔ tiko maahyɛ obi ne nyim adwoa sako akeka akeka awo ofiri gya tɔnti wɔmmɔ ne kee wɔ kintampo na twa pea wamea bɔntoya twa pea wɔayi ne n'ase mpaboa wɔma ne dɛ naako kɔntakra ɛnɛ wobɛtew samea wamea twapra twa pea wɔayi ne n'ase mpaboa wɔma ne dɛ naako kɔntakra kɔntakra kɔntakra.
Samanko Fia, Saminyala, Sadem no kayasa.
Them say my money too long, oh, too long. Them say my pocket is large, oh, too large, oh. Shebi make them young, I get some young, make them young, fine fine young, make them young, I get my money, make them young. They said about money, I chop my time, oh, my time, oh. My time to shine, oh, to shine, oh.
Samangoka, Samangofia, Samiyala, Sendem no kayasa, Sendem no kayasa. Samangoka, Samangofia, Samiyala, Sendem no kayasa,
Tous les gars, sentiment moko.
Sendem no kayasa,
DJ Kaludi va information très très fort.
Sendem no kayasa,
Bravo, ça va. Attention, attention, attachez les ceintures, piquez les paluchettes.
Sendem no kayasa.
Ça donne le pali.
And now
On y va. Ça donne le pali. Ça.
Fia, Samiyala, Sendem no kayasa, Sendem no kayasa. Samangoka, Samangofia, Samiyala, Sendem no kayasa, Sendem no kayasa. Ɛnɛ wobɛte wo samea ɔmmea pɔntoa twapea wayi ne nase mpɔboa wɔ.
Tí èmi mìíràn ni wípé ta ni ẹ fẹ́ gangan tí ẹ support?
Ìwọ ṣe máa yẹ ká tún padà sẹ́yìn, olóyè. Ẹ má padà sẹ́yìn. Rótìmí òun ló kó ojú òṣùwọ̀n tó lè ṣe. Òun ló kún ojú òṣùwọ̀n. Mi dẹ̀ fẹ́ ká jara wa yàn, òun ló máa ṣe o.
But Ọlámilékan, ó sún mímí náà bí sọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀. Ẹni tó bá lè ṣe, ẹni tó kàwé dójú àmì, tó lọ́pọlọ dójú àmì, in fact tó gúnrégé, òun ni kẹ́ jẹ́ kó ṣe. Rótìmí ni o. Ẹ wo, èmi ò ń jiyàn lórí irú nǹkan báyẹn, mo róyàn tèmi jẹ o. Tí bá ti sọ báyìí, ibẹ̀ ni máa ń dúró sí. Mi ò yẹ tèmi nìyẹn o.
Wẹ́ wá ṣe pé Rótìmí náà ló lè ṣe tó lè dáa. Ṣebí à ń fẹ́ kí ìlú dáa náà ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí problem, ká ti Rótìmí náà lẹ́yìn. Láì tí.
Now you are talking. So,
Ok, sir, mo fẹ́ máa lọ.
okay.
Babe, bá mi tọ́jú ọ̀rẹ́ mi dáadáa o.
Sir? All right, sir.
All right o. Ṣe àlejò wa ká ẹ mọ́jú. Àwọn kọ̀ọ̀kan wà téèyàn ò lè fi ṣeré. Oh my God. Sori ọ̀pọ̀lọpọ̀. Sarah. Sarah. Sarah, ṣó wà tọ́lẹ̀tì ni? Sarah. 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 Sarah, ṣó wà tọ́lẹ̀tì ni? Ah! Aago gbogbo ẹ̀ dà. Sarah. Sarah. Ah! Ọmọ ìṣe mi lọ́ṣẹ́. Má ṣe o. Àṣírí ẹ̀ báyìí.
Tó jí lọ́dọ̀ chief dà?
Ah, excuse me, point of correction. Mo jí, mo mú. Ah, ẹni tajọ́, ó export fún mi, mo import fún. Tajọ́ engage business papọ̀. Mo dẹ̀ mú nǹkan ẹ̀, wá sọ pé mo jí, mo jí ní nǹkan, mo mú ni.
Ẹ̀ o jí, o lift ni àbí? Àní èèlò dẹ̀ ló kó?
Àwọn kan tí mo mú, ọ̀yẹ́ ti rìn jìnnà mọ́ pé mo jẹ gbèsè.
Kí ló mú lọ́dọ̀?
Mo kó chicken change, owó calling card ní 200,000. Mo dẹ̀ ra àwọn jewelry kan ṣá.
200,000. 200,000 àti jewelries. Hey! O sure? Because chief ti pè mí láàárọ̀ yìí o. I mean, bọ́dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lórí phone, wọ́n sọ̀rọ̀ bí bóyá bí omú bíi 1,000, 2,000, I mean 5,000, 10,000 naira. Wọ́n sọ̀rọ̀ bí pé owó tó pọ̀ tó yẹn ló gbé náà.
Má yẹn lówó nìyàn.
As a matter of fact, tó bá lówó, gé kí n gé lọ̀rọ̀ lẹ̀ yìí o, má gé jù mí lọ, kó síta kájọ ṣe.
Kí kó kiri bọ́ síta. O fọ́ níṣà. O ti gbà pé mo jẹ́ lówó, èyí wèrè tí bí orí gold aláṣọ.
Jọjọjọ, má gbé yẹn wá, má gbé yẹn wá, kò kàn mí o, owó ilẹ̀ yìí kọ́, kò yí ẹ. Sórí bóyá owó mi níjọ́ mi ní ìgbà mìíràn, bọ̀ sórí eléyìí, àjọ máa gé ni, a máa jọ bẹ́ẹ̀ méjì, bóyá kí n má pàrọ̀ káwọn tó kù ẹ̀ tó gbọ́. Dá mi lóhùn jọjọjọjọjọ.
Ó dà, mo fẹ́ san school fees.
School fees tí àbí tọmọ ẹ̀? Ọmọ màmá má wà ń gọ́ náà, ó sí school náà. Ọmọ fi ẹ́ lè ò sí léèwé náà. Ìbọn nǹkan wá ń gbé ń bí ni, ó sí school.
Ẹ ṣe bí same ni gbogbo wa lè gbójú bẹ́ẹ̀.
Hello, Team Tọ́pẹ́.
Hello, baby.
Ọ̀ṣọ́ mọ́ tó ń ṣẹlẹ̀, 140 ló wà nílẹ̀ báyìí o.
But 150 ni mo need, kò ṣe 140 now.
No, kò rí bẹ́ẹ̀. Ṣé okay. Ṣé wọ́n tó máa ṣẹlẹ̀? Tí má ti ń jáde, máa yà sí any of the ATM box, máa bẹ́ẹ̀ fi 10, máa já 10 tó kù sí ṣùgbọ́n.
Wo 30 minutes mo fún ẹ o. 30 minutes ni kò gbọdọ̀ kọjá bẹ́ẹ̀ o, torí ilẹ̀ tí ń ṣú o.
Ẹ máa yà sí bóyá Shoprite, máa bẹ get àwọn ọ̀rẹ́ nǹkan. No worry, I'll get some other things as well.
Mo jó díẹ̀ o. Mo ti jẹ tẹ́tẹ́. Ọlọ́run, oògùn tí bàbá yìí fún wa ṣiṣẹ́, wàláì. Hey! Mo ti jẹ tẹ́tẹ́ 150,000.
Ìgbà wo ló béèrè owó lọ́wọ́ ẹ̀?
Àárọ̀ yìí náà ni mo kàn pé ní mo ní 150, mo wà nù ṣe kan fẹ́ sọ ọbẹ̀ kí Ọlọ́run tẹ́ni pé òkè wọ́n á pè mí padà.
Ṣé o sure pé bọ̀bọ́ yìí máa fún ẹ ládùúrò owó?
Ṣebí mi mo ní.
Àárọ̀ yìí ló tọrọ owó lọ́wọ́ èèyàn torí ó ti promise ẹ ti yá fọkàn sí. Má máa fọkàn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo ní èèyàn máa fún mi, ọmọ tó mi.
Kò ṣú ọ̀ṣà, èmi mọ̀ pé kò ṣú. Tó bá rí kí ló fẹ́ ṣe?
O ṣáà gbọ́ nǹkan tó sọ, ó fọ́ ni o.
Ọjọ́jọ́jọ́.
Ó máa fún náà. But owó pé mo gbọ́ o.
Má worry, small thing, bíntín ni. Mo kékeré mi jẹ́ kí wọ́n jẹ ní ìlú fi ń tó. Àdá nìkan jẹ òdà kan báyìí wọ́n máa ṣàyàdé. Kó ṣàjọ orí wọn nìkan ló máa rí ibẹ̀.
Mo ti ẹ̀ jẹ́rìí tiẹ̀, ìwọ ń dájẹ́ gbogbo ẹ̀, ó máa ń ṣẹkù fáwọn èèyàn ni. Wọ́n fẹ́ bọ́kọ̀ wọn ò gbogbo alájọ máa débẹ̀, kò sí rí ìyá wọn ń bẹ̀.
Mo fẹ́ try ẹnìkan. Yá mi fún mi. Fún mi one minute.
Okay. Má lo credit mi. Jọjọjọjọ.
Ìwọ ló mọ̀. Ó báyìí lọ. Jẹ́ kí n lọ try ẹ̀ níta.
Ó lè jẹ́ network.
Hello?
Tádé, ṣé wàá pa? Báwo ni ṣo tí rí kìíní yẹn pé? Ok. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kó tó alẹ́ pátápátá kó tó dé. Tó bá dẹ̀ ti dé yàrá Sarah ni kó máa bọ̀ straight. Mo wà ní yàrá Sarah. Ibẹ̀ ni mo fẹ́ sùn mọ́jú. Ẹ má worry, má worry. Tó bá dé, màá máa explain fún ẹ. Mo kọ́kọ́ sáré crop up, ó sì ń sìn ni. Ẹ alright then. Yàrá Sarah, má lọ sí yàrá ibì kankan, yàrá Sarah ni kó máa bọ̀. Ẹ màmá dúró díẹ̀ ń bẹ̀. Ok.
Lọ́wọ́ sí voice.
Má dà mí lóhùn, mo sáré ní kàtà ni. Mo mú nǹkan tútù ni, mo sáré ní kàtà ṣẹ̀ṣẹ̀ ni. Kí ló fẹ́ jẹ? Ok.
Pàǹpẹ́ àmú kàṣà ìmú ibi níbi ń wọlé oníbi agbèrè ká ṣe jẹ́jẹ́ ní wá sí ìyẹn ní wàásù ṣẹgbọ́n. Pàǹpẹ́ àmú ká ṣàìmú ibi níbi ń wọlé oníbi agbèrè.
Oh, Sarah. How you doing?
Sure, all right.
I'm trying to okay. But Sarah, I don't know. Mo try phone ẹ kò lọ. Kí ló ṣẹlẹ̀?
Ó kàn sáré lọ get nǹkan ní wá tí bàbá tó nílé àti caretaker ó dà pé ó ní little problem kan.
Problem as in irú problem wo ni?
Ó dà pé bóyá ó fẹ́ fún wọn ní change kan owó díẹ̀.
Oh, that's not a problem. Owó. Forget.
It's okay, ilé nílé kẹ́ relax ẹ́. Ó lè jẹ́ pé ẹ̀yin àti ẹ̀gbọ́n lẹ́jọ́ máa sùn bí báyìí. So èmi máa find way mi.
Ibi báyìí.
She's my friend. She's my friend. Kò mean.
No problem, no problem. It's okay, at least.
Kí lẹ máa jẹ?
You know, Sarah, like you said, student house no more, so everything, I'm okay.
Bóyá semo and ẹ̀fọ́, rice àti dòdò.
I think I will go for semo. I'm okay.
Alright, ẹ jẹ́ kí n lọ bá yín ṣe semo yẹn.
Okay.
Àwọn wúwo nísàlẹ̀ odò. Ó wúwo títí. Apẹja mi yọ, àwọn kan ò dẹ̀ mọ ohun tó gbé. Àwọn wúwo. Ó yá ẹ̀rín mi lókun ní àbárò gidi gbà o. Kò mọ ohun tó gbé abẹ́ òrà. Ìwé làwa kà ọmọge ìwò yóò.
Kí ló ṣẹlẹ̀?
Èkùrọ́ ló wà rà nílé ìwé ọmọ ẹran ṣe wá dé gbà yín o. Odò nínà bíyẹ abẹ́ orí kunlẹ̀ abiyamọ. Abiyamọ ẹwà yẹ ọmọ lóde. Ọmọge omidan alágbèrè onínà. Ẹ rọra ṣe o, ọmọge ẹ jẹ́ rọra ṣe. Ohun tó ń dùn ló ń pa yín. A máa pa yín. Ẹ̀ńjọ́ gẹ̀dẹ̀ ẹ̀mí rẹ̀ dí. Ọ̀rọ̀ yá tó di láńlẹ́yìn. Àdáríwó. Apá yín ò ní lè ká. Àwọn wúwo nísàlẹ̀ odò. Orí yín ò ní lè gbèsè. Apẹja mi yọ. Àwọn kan ò dẹ̀ mọ ohun tó Apẹja yín kan ń yọ̀ ní o. Bóyá ẹ̀rín mi ló Tẹ́ bá mọ̀ tẹ́ ẹ gbé tààrọ̀ gidi gbà. Ẹ̀ẹ́dákú lọ gbọ̀ràn gan. Ọmọge omidan.
Sarah.
What is it? You want to warn me?
What's all this? What is good in the morning? Kí ló good láàárọ̀?
Okay, bad morning. Má pariwo, ẹ̀rọ fẹ́ máa pariwo. Instead kò ní mo ṣe, kò ní mo thank you. Tó wá lọ ra ṣoṣo bó easy.
Kí ló ṣe?
Abeg. Who is that?
Where's my fucking money? 150,000 naira.
150,000. Of course, ó mu wine ìgbà tó dé lánàá, red wine. Ó jẹ fún dẹ̀ jẹ́ sẹ́mo. Nǹkan tí mo fi bẹ́ẹ̀ prepare nìyẹn.
Ṣé o ṣe rè? No, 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 let me tell you something. Eh. She's about to go blink blink. Why can't my freak out?
Ah, nínú ilé mi. Ó yẹ kó ní mo thank you of course. Ó dẹ̀ wá tún.
Bọ́tà, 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 bọ́ síbí bá. Bọ́ síbí aṣẹ́wó. Aṣẹ́wó oṣù, ó lójú ti kọ̀ọ̀kan bó ti wọ́n mọ́.
Ẹni sùúrù.
Ìwọ.
But Tọ́pẹ́, ṣé a ò lè bára wa sọ̀rọ̀ kó gbọ́ ni? Abínú kí ni gbogbo eléyìí? Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní mílẹ̀ tí kò ní sùúrù.
Tọ́lá ni, èmi ò bínú o. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, the only business that I have, interest mi, òun ni owó tí Tádé kọ́bọ̀ fún mi lánàá. Tọ́mọ olóṣì lọ́gbà, ẹ bá mi sọ fún kókó lẹ́sìn.
Sarah, jọ̀ọ́ bá mi kówó ẹ̀ fún. Ó ṣàmọ̀ pé òun ni guy yẹn fẹ́ wá rí bíbá ìtẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ ń double cross. Bọ̀ kówó tó kó náà àpò ẹ̀ fún náà.
Everybody kẹ́kẹ́ tí kẹ́ gbọ́, ẹ lọ lẹ níbi tẹ̀ ti bù. Èmi ò rán yín. Ah, ìwọ kò joyè aláìmoore ni. Aláìmoore ayé àtọ̀run ni ẹ. Kí ló kàn mí pẹ̀lú ọkọ ẹ? Ṣé èmi ni mo rí pé kò gọrẹ sínú ilé mi ò mọbi tó rìn lọ? Ah, mo rí tó fẹsẹ̀ gbálẹ̀, mo lè pa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ò bóyá ọkọ ẹ̀dẹ̀ ni mo mọ̀. Mo ní kó máa bọ̀, kó scott mọ́jú. Ó dàárọ̀ yìí sí ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó pariwo. Ó yẹ kó kúnlẹ̀ kó ní mo ṣe ni, kó ní mo thank you. Ó wá pariwo, ó pariwo òṣì. Kí ló yẹ kó ṣì gan-an?
Sarah, ìwọ of all people.
No.
Sarah, tọ́wọ́ tiẹ̀ ní gbogbo ẹran láyé yìí tó gbé gbogbo sórí gàgàgà báyìí bíi màálù bíi kọ̀ọ̀kan. Àbájẹ́ bí irú ìwọ ìgbín. Look at you, ìwọ ìgbín. Ìwọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Ní sùúrù, ní
Ó sọ pé kẹ́mi ṣe gàràgàrà. Sarah, ah, ayé ti bàjẹ́.
Tọ́pẹ́, ní sùúrù.
Torí tí bá bù ẹbí tó wà yẹn.
Ẹ tiẹ̀ fọ́ wa lọ́rọ̀ sọ.
Má bínú bóyá kò sọ fún ẹ. Àná ìgbà tó fẹ́ sọ pé bí ń pa òun, mo dẹ̀ ro sẹ̀mó àtẹ̀fọ́ fún. Ó jẹ sẹ̀mó àtẹ̀fọ́ náà.
Ẹ ní sùúrù, jọ̀ọ́, má bínú o. Ṣé 150 kọ́bọ̀ ni àbí 150 naira?
150,000 ló fi ṣẹ̀ṣẹ̀ mú.
Ẹ jọ̀ọ́, sister, ẹ jọ̀ọ́, semolina lẹ́rù ni àbí golden penny?
Èmi ò rojọ́.
Mo ò gbọ́ rẹ̀ rí ayé mi.
Sarah lè ní wo, Sarah lè má ní wo. Ṣùgbọ́n ọkọ ẹ torí Portable tó fẹ́ kú síbẹ̀ náà yàn.
Lórí burúkú. Tún gba etí ẹ̀ lẹ́ẹ̀kan sí, gba etí ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Kí ló ṣe ń sìn? Ó gba etí mi. Ó ti gba balance.
Ká ṣàìmú ibi níbi ń wọlé oníbi àgbèrè ká ṣe jẹ́jẹ́ ní wá sí i.
Bọ̀ dúró Ṣadé, ó máa ga o, àwọn eléyìí wọn ò ní nǹkan méjì tán ròdù campus, àfi kó máa jà ṣá, ojoojúmọ́ ìjà ni ṣá.
Nǹkan tán wá sínú campus wa ṣe nìyẹn. Tá bá wà dé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ ọkùnrin náà ń já sí.
Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbóhun tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Òbí, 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 òbí bí kú ò fún mi. Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ ní tòṣùmarè. Ẹ lára wá òbí bá mi bí kú dànù. Òbí.
Ṣé ò sí? Ẹ wọlé.
Ṣé wàá okay?
Ẹ mọ wà pa.
Mo lọ mọ́ sà.
Ee, Sarah, palẹ̀kùn dé. Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Pa ilẹ̀kùn mọ́tò yẹn dé. Wò mí kó tún mi wò. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ. Sarah, Yorùbá bọ̀, Wọ́n ní ojú àtúnra rí òwe àgbàlagbà. Wọ́n ló ń ṣe yán bí ọ̀ka, wọ́n ló sọ̀rọ̀ ẹ̀dọ́mọdé. Mo rí ẹni jọ yẹn, mo fẹ́ràn ẹ. Mo ní ọkàn fúnra ara mi náà láti fi owó tún ẹ ṣe. Ṣùgbọ́n ìwọ wá ti tọmọdé bọ̀, orí kìíní píníṣín, òkè mọ́lẹ̀, òmù yẹn lọ. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé o bí mi níjọ́ yẹn pé kí n fún ẹ ní owó, màá fún ẹ lóhun tó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má bínú sá, ẹ
Èmi ìbínú tí ń bá bínú mi ní kí dírẹ́fà mi dúró gbé ẹ. But mo rí i pé o nílò owó ni, màá dẹ́ surprise ẹ.
jọ̀ọ́, ẹ má surprise mi, ẹ jọ̀ọ́, ẹ má surprise mi, ẹ jọ̀ọ́.
N tí mo sọ ní òye o, màá jọ ẹ́ lójú.
Ah, ẹ mú mi lọ police station, ẹ jọ̀ọ́.
Mi ì mọ ẹ lọ police station. Ó dáa. Sarah kí ló porúkọ ẹ ń jọ yẹn?
Sarah Akíndélé ni.
Akíndélé.
Mo sure pé chief fún ẹ check.
Ó wá mọ nǹkan tó funny. Chief sọ fún mi pé tí n bá farabalẹ̀, pé kò sí nǹkan tí n bá fẹ́ ní ayé tó ń ní ṣe fún mi. Ó ní jẹ́ kó yé mi pé ọjọ́ tí mo misbehave yẹn, ló dá pé mo sọ fún òun ni pé òun lè fún mi ní triple nǹkan tí mo. Ẹ̀rù bà mí kọ́ fẹ́ bọ́ bọ́lẹ̀ ni wọ́n tó ní kí n má bọ́lẹ̀. Ó tún sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àbálọ, àbábọ̀, check ni mo rí. Òyì wá kọ́ mi, mi ò lè continue ibi tí mò ń lọ mọ́. Mo ní èmi kọ́ ni máa fojú tèmi rí lè gbogbo agbọ́dọ̀ rí. Mo ní kí wá fún pé ṣé original check ni àbí? Chief wo?
Ṣèbí chief tó jí ní nǹkan last time yẹn ni.
Chief Gbádégẹṣin.
Ah, ẹ dúró náà, ẹ̀gbọ́n náà. Mo ti ń rìn ilé ayé mi, èmi ò tí ì pàdé irú man báyìí rí o. Pẹ̀lú nǹkan tó ṣe fún màá yẹn. In fact, tó bá rí gbogbo àwọn generation yẹ kán tì yín mọ́nú sẹ́ẹ̀ kán máa fi yín lẹ̀. Ó tún wá ṣe nǹkan tó tó yẹn, máa yẹn nice gan-an.
Òṣèṣe orí máa yẹn gangan ló kọ̀ọ̀kan bá sọ. Nice lórúkọ ẹ̀.
Ó dẹ̀ dá sọ̀rọ̀ tá à ń sọ.
Kí ni tèmi? Mo mọ̀ pé Sarah máa ń ní luck àwọn pípọ̀ yẹn náà. Kò sí nǹkan tèmi fẹ́ sọ.
Ó tiẹ̀ tún wá mọ nǹkan. Ìwọ wo rí last time tí Sarah gbé nǹkan chief yẹn? Kò tiẹ̀ sọ̀rọ̀ bíi pé bóyá nǹkan rẹpẹtẹ kan ni. I mean, the man was like, mo fi ìgbé bóyá bíi ₦1,000 ló jí ni, ó rí bó ṣe sọ̀rọ̀ ni. Láì mọ̀ pé ìgbà tá a máa fi dé yàrá ni mo rí pé owó tó tó yẹn ni Sarah gbé àti trinket. Ó dẹ̀ tún ṣọ́ọ̀kùn ló fún ẹ ní ₦2 million.
Wo ṣe bí signature ẹ̀ ní orúkọ ẹ̀ nìyẹn.
Mo lè jẹ́ 2 million.
2 million ni.
Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbọ́n tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Obì, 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 obì bí kú ò fún mi. Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ ní tòṣì máa
Nbolo gbé yẹn mi sí? Ìwé lémi àti gbogbo àwọn dollars yẹn ò tiẹ̀ dùn mí, but ìwé yẹn gangan ló dùn mí jù. Ìwé kọ́ mò ń bá wí ni.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ ń fẹ̀ fún ẹ ń pariwo ń sìn. Ṣé àṣeyọta tí ń jẹ́ the same surname? Ṣé mo jèrè yín rí? Ṣé mo jẹ́ náwó yín rí? Ẹ yíwọ́ yín sọ́hun jọ.
Okó mi ni.
Ṣé máa wà ní o? Ṣé èmi wà wájú yín? O tún ṣì ń nà.
Ẹ má bínú, daddy.
Ó dà kó burú.
Daddy, imagine now.
Ẹ wo bí.
Wá, àwọn wo ni o kówèé fún?
Ẹ ṣe rí ìwé yẹn mi kó fún girlfriend mi, but ó sure fún mi pé mi tí jẹ́ mẹ́, but ó sure fún mi pé màá ṣe jẹ́ mẹ́ títí next year.
But ṣe ẹ
Sọ ẹgbẹ́ lọ́dọ̀ níbi níbi tó gbé.
girlfriend. Oh, daddy, well.
Má dà wọn, má dà tó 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 ẹ̀yin ẹgbà ìjẹ́ bàbá.
Ààrẹ, má bínú.
Wọ́n bínú jẹ ọmọ olówó òjò. Wo bí ìbáyìí sórí kéèyàn gbéwèé ilé kó gbé fún ọ̀rẹ́bìnrin kò ṣe ohun tó jẹ́ tuntun. Sórí èmi tí mo kò fún yín bàbá yìí, bàbá tó bí èmi Johnson Roko, gbogbo òwe ilé ẹ̀ mo kọ́kọ́ gbé fálè. Ńgbà mo fẹ́ràn àlè yìí ní kéńtà ọlọ́kọ́ làwọn mọ̀lẹ́bí tẹ̀lé mi lọ gbàwé ilé yìí. Bí Yorùbá fẹ́ràn àlè yàn, olúwẹ̀ lè gbéwèé ilé bàbá ẹ̀ fún un. O tún wò.
Kí ló ń ṣe ẹ́?
Ju gbogbo ẹ̀ lọ jàre, òótọ́ ló gbéwèé ilé fún àtowó. Ó dẹ̀ tí ì jẹ́ ń bẹ̀. Orí gbogbo àwọn mọ̀lẹ́bí wa ó jẹ́ kó lè jẹ́ ń bẹ̀.
Damn! Ẹ dùnà, kí ló ń ṣe wọ̀?
Oh God.
Ìgbà wo la wá lè lọ ká lọ? Ó rí pé ẹ̀gbọ́n ẹ̀ ti ń bínú, ó lè tí náà bọnú ilé kó sùn wọ́n náà ju gbogbo ẹ̀ lọ. Ìgbà wo ni ká tẹ̀lé ẹ lọ ká lọ gbàwé lọ́wọ́ ẹni tó wí?
Ṣé a lè lọ mọ́ lónìí?
Oh, can you imagine?
A máa lọ lọ́la.
Lọ́la.
Ó ti sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. Bó bá ti di lọ́la, èmi kìíní.
Sure pé bíbá yìí ni.
Bíbá yìí ni àbí?
What the fuck? Huh? Olórí burúkú mà làwọn pípù yìí náà. Ọlọ́run. Wẹ̀rẹ̀ wọn ló gbélé. Àwọn ló gbé báyìí. Ayé yìí máa bàjẹ́. What the fuck is going on there? Are you mad? Àwọn wèrè wọn ló gbélé yìí, man. Can you imagine, Josh? Can you imagine? Wàsíù ṣo ṣọ o ṣá ṣọ ntí ẹ, ìwọ ṣọ ntí ẹ àbí? No problem. Okay.
In fact, gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ kò yé mi, ó ṣe yé mi nísinsìnyí báyìí ni. Ojú mi ṣe é là ni. Sarah!
Ẹ sílẹ̀kùn jọ, ẹ crazy ni.
Ẹ bíbá yìí náà ń gbé, bíbá yìí náà ń gbé.
Ó sọ pé Ìbàdàn gbé.
Bíbá yìí náà ń gbé.
Wàsíù o ṣọ.
Ibi náà ń gbé sẹ́. Sarah!
Sarah àbí Sarah, are you guys mad?
Bíbá yìí náà ń gbé.
Kí ló fa gbogbo ariwo báyìí?
Fẹ́fẹ́ yín ṣá mi ni.
Sarah.
Get out.
Wàsíù ṣàdúró ní tiẹ̀ ṣá. My name is Dave. And as a matter of fact, that's Josh ọ̀rẹ́ mi. You know. It's nice, nice meeting you ladies. Ọ̀rọ̀ ìwé ilé mi ni ó kàn sọ fún mi pé òun ẹnìkan ẹ sí ọ̀fọ̀ òun pé òun ṣe ẹnìkan ṣàyàṣá, and àwọn dollars, pounds, everything. But bí ṣe wá débi mi wá surprised that I'm just meeting beautiful ladies in the house. So.
Mo pè rọra ọ̀rọ̀ inú ilé máa ẹ̀ka sọ níta. Mo láyọ̀ láti invite yín sínú ilé aláyọ̀. Ẹ jẹ́ ká wọlé ká sọ.
Okay.
Owó ṣèbí ìwé làwọn gbà.
Má bínú, Wàsíù má worry ní tiẹ̀ ṣe yẹ. Ṣá má worry. Gbogbo ẹ̀ náà ni máa gbà mú bọ̀.
Orúkọ lẹ́fẹ̀ẹ́ lọ gbà nínú ilé yìí. Bọ̀dá.
Get out! Go back!
Bọ̀dá mi máa délé sọ o, màá sọ fún wọn tí bá délé o. Bọ̀dá mi. Eléyìí ò dáa, ìwé náà ní ká wá gbà o. Ìwé ni bàbá ní ká wá gbà o. Ìwé ni bàbá ní ká wá gbà, eléyìí ò dáa o.
Wo Wàsíù, ṣé o gbọ́ mi? Ẹ fọ̀rọ̀ wélẹ̀ báyìí lọ sọ fún bàbá pé kọ́ fọ̀rọ̀ wélẹ̀ lọ.
Ìwé náà ní ká wá gbà o.
Máa lọ.
Kí ni jẹ́ kán ṣí géètì fún wa?
Géètì wo ló fẹ́ ṣí fún ẹ? Mo ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ látàrí ẹ bẹ́ẹ̀ pé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ó fi mí pegi. Ẹ báwo lọ̀rọ̀ Chief àti ọkọ ẹ̀ tó máa dé láti London, báwo ló fẹ́ sọ̀rọ̀ àwọn méjèèjì?
Bó èmi àti sọ gbélé ìtẹ́lẹ̀ náà. Sórí chief, mo ti parọ́ fún chief, mo sọ pé mò ń lọ sí Abuja, mo dẹ̀ máa kí ni à ń bẹ̀. Mo ti sọ fún pé mo máa lò tó a week or 2 weeks. Ọkọ mi tó dẹ̀ ń bọ̀ láti London náà, ó ti jẹ́ kí ó yé mi pé 1 or 2 weeks ló ń fẹ́ lò. Tó bá máa fi lọ, màá padà sọ́dọ̀ chief, màá resume padà. Kò lè mọ̀, chief ò lè mọ̀ náà.
Àwọn bọ̀bọ́ yẹn ló ń ṣe mí, ó kàn máa wá sí Nàìjíríà, máa wá forí kó jápì ní ọdún ẹ̀pọ̀ ti bàjẹ́.
Bọ̀bọ́ ẹ̀ wò ló ń bàjẹ́? Ṣé ìwọ ọmọ nǹkan tó ń ṣe ní London tó sọ pé mo ti bàjẹ́? Ṣé ìwọ ò bàjẹ́?
Èmi ò bàjẹ́ o.
And moreover, ṣé bí mi sọ fún ẹ pé owó tó kó fún mi gbà ẹ, mo ti lọ fi gbalé sí Ajao Estate. Mi ò sọ fún mi pé bóyá kò ń gbé mọ́tò, mo ní kó má worry. Kí ni mo ti ń ṣe mọ́tò Naija? Tí n bá ní ìdílé mọ́, chief àtúngbè mi fún mi.
Ṣàrọ̀ra, torí tí ṣì bá lọ ká, kọ́rọ̀ ẹ̀ má lọ dàbí back to square one. Máa dẹrù ẹ síta ló máa gbọ̀n ẹ jáde. Oyin ò níbi tí mo fẹ́ gbà ẹ sí o, òótọ́ ọ̀rọ̀ lèmi ń sọ fún ẹ o.
Chief ò lè mọ̀, àfi tó ẹ pé ẹ̀yin lẹ fẹ́ lọ sọ fún chief lóko.
Èmi ò ní ìdẹ̀ náà.
Mo ti dé chief pa. Ó mọ̀ pé nǹkan tí n bá dé láyé yìí, ó tún dán nǹkan tó tù.
Bẹ́ẹ̀ ni ti area, let's go.
Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbọ́n tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Òbí, òbí, òbí bí kú ò fún mi. Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ ní tòṣùmarè. Ẹ lára wá òbí bá mi bí kú dànù. Òbí, òbí, òbí bí kú ò fún mi.
Ikú tó ń bẹ lọ́nà ẹ máa yàgò fún mi. Àrùn tí ń bẹ lọ́nà ẹ yàgò ẹ làrọ̀ wá.
Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ ní tòṣùmarè.
Tó ṣù
Ẹ lára wá òbí bá mi bí kú dànù.
bá mi bí kú.
Wow.
Ìjì tí mo jí o.
Baby, you know what? Sorry, ibi ó wà alright for me. Láti stay for like 2 weeks, you know? Because ìwọ náà ṣàmọ reason tí mo ṣe sọ pé kò wábì kan gbà fún mi tí n bá dé. Do you know? I think you know the reason. O ṣàmọ̀ pé mo ní láti examine ẹ kí wọ́n náà examine mi. O mọ̀ ká mọ irú character táwa méjèèjì ni before ká tó lọ present ara wa fún our family, you know? Oh, you get that, you know?
Yeah, mo fẹ́ kí, mo fẹ́ kó hurt me because ọmọ jẹ́jẹ́ ni mí. Mo kì í sọ̀rọ̀, mo kì í jáde, mo kì í party. Deacon and deaconess ni àwọn parents mi gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ. And ìwọ nìkan ni last hope mi. So mo fẹ́ kó cheat me.
Baby, o ní láti sọ̀rọ̀ pọ̀. Ó yẹ kí wọ́n náà mọ̀ pé I love you and I can do anything. I can do anything for you. In fact, with you, my life is complete. I know that for sure. Sure you get. Just believe in me. Have trust in me. Ibe, I won't disappoint you and I won't fail you. Go yeah. Baby, I love you so much. Ṣorí láti ìgbà tí mo ti máa ń bẹ sọ̀rọ̀ lórí net, mo ti mọ irú èèyàn tó jẹ́. Ó kàn jẹ́ pé mo ní láti mọ character èdè mọ́. But jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tell me something. What do you want from me?
I need love, trust,
Two?
and I want to be your queen for the rest of your life.
Hey, that is lovely. You don't need money.
Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbọ́n tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Òbí, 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 òbí bí kú ò fún mi. Bọ́jọ́ bá là á kárí ayé, àlàkànlẹ̀ ní tòṣùmarè. Ẹ lára wá òbí bá mi bí kú dànù. Òbí, Fún mi. Àrùn tí ń bẹ bọ́jọ́ bá là á kárí ayé. Àlàkanlẹ̀ nítòṣùmàrè. Ẹ làrọ̀ wá òbí bá mi bí kú dànù.
Mo ń try láti pe ẹni tí mo fẹ́ ní kó wá gbé lọ sí hospital yìí. Hello? Hello? Network. Inú ẹ̀ jẹ́ kó lọ. Ibo lẹ wà? Ẹ wá bá mi gbé ẹni tí mo pè yín fún náà. Ara ẹ̀ ò yá, ẹ ṣáà mọ̀ náà, ẹ máa bọ̀. All right. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe é sí? Sọ̀rọ̀. Dìde jókòó.
Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbọ́n tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Òbí, òbí, òbí bí kú o fún mi. Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbọ́n tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Òbí, òbí, òbí.
Fẹ́mi, ṣó wàá dàbẹ̀ yẹn tó o ti dé sí Naija kó má tẹ̀lé yọjú sí wa? Ṣé o fi ipá àmọ́ ni?
How come?
Ó dẹ̀ ń bí mi. Daddy ẹ̀ ti mọ̀.
Mom, ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé dad ti mọ̀ pé mo ti dé sí Nàìjíríà?
Wọ́n ti mọ̀ náà. Dẹ̀ ń ṣe báyìí. Wò ó, lọ bẹ̀ wọ́n o.
Alright, okay, níbo ni dad wà?
Wọ́n wà nílé náà.
Okay, you know what, baby? Checking your you see dad, eh? Just a minute, eh?
Mo ti gbọ́, mo tún ti gbọ́ ìtẹ̀ tó ń kùn yúnmúyúnmúyúnmúyúnmúyúnmú. Gbogbo ohun tẹ tún sọ bí náà gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Ǹlẹ́ ẹ bọ̀bọ̀ fẹ́ mọ̀.
My baby. I mean, I fancy.
Fẹ́mi, ẹni tó fẹ́ fẹ́ rèé. Ṣé ẹni tó fẹ́ fẹ́ rèé?
Yes, sir.
Ọmọ ìjọ mi. Ó rí lè mú ojú lọ sọ́jà. Orí ya iná, wọ́n máa ń sọ fún mi all the time pé ọkùnrin ni mí. Ǹlẹ́ my dear. Ǹlẹ́, ǹlẹ́, pẹ̀lẹ́, ẹ feel at home ṣùgbọ́n ilé ilé ẹ.
In fact, Daddy, ó wà responsible.
O tún fi wà kún.
Bẹ́ẹ̀ sir.
Kí la tún wá wá? Sit down, sit down, sit down.
So, you know what?
My dear, ilé ilé ẹ o.
Yeah.
Ẹ wo Fẹ́mi, as quickly as possible, kẹ́ gbìyànjú kẹ́ mú déètì tí orí irú ọmọ yìí, gbogbo ọkùnrin tó bá rí wọn ní lè mójú kó ẹ̀mí rẹ̀ fẹ́ ká lose ẹ̀ ṣe tó bó ṣe máa fẹ́, ṣùgbọ́n ẹ mú déètì. I am with you.
What? Kí ni? No, feel free. As in my popsy. No, feel
Daddy mi, ẹ̀yin ni mo wá rí o.
Kó dé lè dáa ni mo ṣe wá rí yín. Ṣé ẹ mọ ọmọkùnrin tí mi máa ń sọ̀rọ̀ fún pé ó wà nílùú òyìnbó yẹn? Daddy mi, ó ti dé báyìí o. Ó dẹ̀ ti sọ fún mi, ó ní pé òun fẹ́ wá kẹ́yìn àti mọ́mì. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé tó bá ṣe dé báyìí, tó bá kí yín, ọ̀rọ̀ wedding ni kẹ́ gbé sí níwájú, ẹ sọ pé kó ṣe wedding fún mi kíákíá kíákíá.
Sarah, irú nǹkan tí a fẹ́ ṣe yìí lágbára. Torí pé irú àwa ikọ̀ ìríjú Ọlọ́run yìí tí à ń ṣiṣẹ́ Ọlọ́run káàkiri báyìí, a gbọ́dọ̀ parọ́. Mi ò dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tí a tó kù díẹ̀ káàtó. Ẹni tó sọ pé mi ò tí ì mọ̀ rí àti ìjọ gbé púpọ̀. Tá a máa wá kó kìrìkìrìkìrì pé ó yá ó yá ó yá ó yá ẹ́ kí ni nǹkan tí ìwọ rí tó fẹ́ ṣe irú nǹkan báyìí?
Ẹ ṣé daddy mi. Daddy mi, ṣe mọ̀ pé láyé ìgbà tí ẹ̀yin lẹ ń lé obìnrin, láyé ìsìn yìí obìnrin ló ń lé ọkùnrin kiri. Daddy mi, obìnrin 10 ready láti fẹ́ ọkùnrin kan ṣoṣo ní generation wa yìí. Mo dẹ̀ believe pé nǹkan téèyàn bá gbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Daddy mi, ẹ jẹ́ ká tètè ṣe. Tó bá ṣe wedding fún mi sì máa mọ̀ pé ó ti kòrùka bọ̀ mí lọ́wọ́.
Tí a bá wá ṣe irú eléyìí, ṣé kò lè gbà tó bí ó bá dé tí ọmọ bẹ̀rẹ̀ sí, ṣé kò lè fa ilé ìwé ẹ̀ sẹ́yìn báyìí?
Daddy, kò lè disturb education mi. Final year ni mo wà now. A dẹ̀ ti jọ conclude pé tí n bá ti parí school, tí n bá ti dé láti service, máa lóyún. But ká kàn ṣe wedding yẹn ló ṣe mí, daddy mi. Daddy mi, try láti understand. Ẹ wò ó, tẹ́ ẹ bá lè support ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀yin lẹ máa padà gbé mi sílé bí ìyàwó o.
Ohun tó kàn sí ẹni pé kẹ́lómi má bàa gbà á.
Bẹ́ẹ̀ni.
Sórí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àdúrà lèèyàn máa ń gbà á. Pàápàá jùlọ irú gẹ́gẹ́ bí o ti jọ́mọ onígbàgbọ́, ó gbọ́dọ̀ máa lọ fún counseling. Ṣùgbọ́n mi ò rò pé ń gbàdúrà bó ti wà síra.
Daddy, mò ń gbàdúrà.
O kì í gbàdúrà jọ́tọ̀, o kì í gbàdúrà.
Daddy, mò ń gbàdúrà, kódà mo wà nínú àwẹ̀ báyìí. Mò ń gbàwẹ̀.
Bó ṣe wà yìí, Olúwa dẹ̀ gbàdúrà ẹ. Torí àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì láti bá Ọlọ́run rìn. Tó bá ń fi gbogbo orú ọ̀rọ̀ wọ̀nyí sínú àdúrà, ó ń gbogbo ní títè fún àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ó ní rere ní Olúwa, ààbò ní ọjọ́ ìpọ́njú, ó sì máa àwọn tí ó gbẹ́kẹ̀lé. Tí wọ́n bá ti gbẹ́kẹ̀lé Olúwa, gbogbo ẹ̀ yóò rọrùn fún ọ. Ṣùgbọ́n a ó fi ọ̀rọ̀ yìí sínú àdúrà. Arákùnrin náà tó bá ti dé, jẹ́ kó wá. Èmi àti màmá rẹ̀ a ó jọ jókòó, a ó sì bá a sọ̀rọ̀. N tó fẹ́ kó ṣe yìí, á ní kó tètè ṣe kíákíá. Mo fẹ́ kó o gbìyànjú kó máa gbàdúrà. Tó bá ti dé, àwa á bá a sọ̀rọ̀, á dẹ̀ sì fẹ́ tiwa. Àpò lélẹ́yìí àbí báyìí?
Daddy mi, òun ló bá mi rà.
Eléyìí ti pọ̀ jù.
Nísàlẹ̀ odò. Orí yìí onílé gbèsè. Apẹja mi yọ, àwọn kan ò dẹ̀ mọ ohun tó. Apẹja yìí kan ń yọ̀ ní o. Bóyá ẹ̀rín mi ló bá mọ̀ tẹ́ ẹ gbé tààrọ̀ gidi gbà. Ẹ̀ẹ́dákú lọ gbọ̀nràn gan. Ọmọge o.
Dad, actually nǹkan tí mo ní mo kàn fẹ́ rí yín fún, òun ni tí nǹkan tí ẹ bá mi sọ, tí ẹ sọ pé ká tètè mú ọjọ́ as in date wedding tèmi àti fiancé mi. So mo ti lọ sí ọ̀dọ̀ family ẹ̀, wọ́n dẹ̀ ń try láti jẹ́ kó yé mi pé nǹkan tí ẹ̀yin bá sọ, òun ni àwọn máa follow.
Ìwọ lọ mú ọjọ́ ìyàwó lẹ́yìn èmi ni. Dá mi lóhùn. Àti wípé o ti rí ìyàwó tó fẹ́ fẹ́ náà.
Yes, fiancé mi as in Sarah, òun ni mo fẹ́ fẹ́, and ẹ̀yin náà dẹ̀ lè sọ pé kí n lọ bá àwọn family ẹ̀ pé ká mú date or something, àwọn dẹ̀ direct mi sọ́dọ̀ yín pé.
Ọlọ́run o, ọmọdé ìsọ̀rọ̀ ẹ̀ di dọ̀bọ̀dì yẹsà mọ́ mi lọ́wọ́, dọ̀bọ̀dì yẹsà tí ń fi garawa tó lé. Ìyẹn pé òun wọ kí n máa ti ojú oníka mẹ́sàn-án kí n máa tó ojú ẹ̀ka iye ẹ̀ka tó ní. Ọ̀dẹ̀ ni. Mo fojú sọ, mo fi mú sọ, kò yẹ náà. Sarah ò sínú ẹni tó lè fẹ́ nítorí wípé aṣẹ́wó ni. Wo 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 wo, aṣẹ́wó tí mi mọ̀ dáadáa tí mo mọ̀ bí ẹni mú wo ni.
Dad, stop it. Ṣe aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó. Ṣé rí, Dad, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé rí nǹkan tí ẹ̀yin àgbàlagbà tí ẹ kì í mọ̀ nìyẹn o. Everybody in this world ló ní past tiẹ̀.
Bẹ́ẹ̀ ṣe wà ẹni past yín, bí mi ṣe wà mo ní past tèmi. So ẹ má jẹ́ ká máa fi past ká máa fi judge present. So past ti ẹ nìyẹn. So Dad.
Mo dáràn, mo gbé, mo gbé, mo dáràn. Ah, Fẹ́mi ti yóò fẹ́. O ti yóò fẹ́.
Yóò fẹ́. Yes, mo yóò fẹ́. Mo love ẹ gidi gan. Yes, of course.
Ó dà fìyẹ́lẹ̀ ṣe yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ sórí Sarah tí wọ́n ń rí yẹn. Ẹlẹ́mìí kúkúrú ni. Wo ó pẹ́ jù láyé yìí kò lè lójú oṣù 8 lọ.
Dad, ẹ fi gbogbo yẹn lẹ̀ mẹ́rin. Ṣé ẹ̀ ń jọ́ lọ ni? Báwo lẹ ṣe mọ live ẹ̀? Ẹ̀ ń ṣọlọ mẹ́rin.
Oníkànjọ́ lọ́hùn ò dá nǹkan kan mọ̀.
Stop that.
Èmi mọ Sarah bí ẹni mo wó ni tí mo bá dẹ̀ ń sọ fún ẹ ó yé mi tó ni. Sórí Sarah tó wọ yẹn kò lè gùn lẹ́nu. Kábíyèsí olúwa mi òrìṣà ọjọ́ orí o. Abẹ́nu wọn bá òní dá èṣù burúkú tí bẹ́ẹ̀ wúrẹ́ gbélé pàpàlì ìjà abẹ́rù látàrí. Ariwo ayé tó ní ọmọ tó ní ọmọ o. Ariwo ayé tó ní ọmọ tó ní ọmọ o. Sarah! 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 Mo dúpẹ́ dúpẹ́, mo fi yọ yín o. Mo fi yọ yín o. Sarah! O wà ní bínú ni o. Mo ní iṣẹ́ tí mo fẹ́ rán ẹ kó o sáré wá lọ jẹ fún mi ní kíákíá. Mo fẹ́ kó wá ajé káàkiri gbogbo bí yòówù kó wà, kó fi ọwọ́, kó fi ẹsẹ̀, kó fi orí, kó fi kó ajé wá fẹ́ mi o. Jọ̀bọ́ ẹ òṣà ọjọ́ orí o, ẹ jọ̀ọ́. Ọdún mélòó gan-an ni Sarah yàn kó fẹ́ nù ilé ayé? 70 years. Ọlọ́kànjúà ó pọ̀ jù. Ọlọ́kànjúà. Ah, 70 years. Ọdún mélòó ló ti wá lò báyìí o? O ti lò 24. Ah, o ti dàgbà. Ó kù 46 years. Ọlọ́kànjúà ni wọ́n gan. Ọ̀kánjúà gidi ni ẹ́. Ó mọ̀ pé ìwọ náà dájú mi. Ó gbé mi lówó. Èmi Ọlọ́run tó máa mú ẹ. Ló jẹ́ tún rí ẹ. Abẹ́ẹ̀kọ́. Nítorí náà, màá yọ ọdún kan ṣoṣo sílẹ̀ fún ẹ. Gbogbo ìtókù, o máa fi ṣiṣẹ́ fún mi ni o. Gbogbo ìtókù pátá, o máa fi ṣiṣẹ́ fún mi ni o. Kò lọ ilé ajé, kò wá ajé, kò wá owó, kò wá ọrọ̀, kò wá ẹ̀mí gígùn fẹ́mi. Ikú oníkú lobì ń gbà kú. Gbà lánàá ẹ. Tó mo dúpẹ́ o, ṣọjọ́ orí mo dúpẹ́ o, ṣọjọ́ orí mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Àwọn wúwo nísàlẹ̀ odò. Ó wúwo títí títí. Apẹja mi yọ, àwọn kan ò dẹ̀ mọ ohun tó gbé. Àwọn wúwo. Bóyá ẹ̀rín mi lókun ní àbárò gidi gbà o. Kò mọ ohun tó gbé abẹ́ òrà. Ìwé làwa kà ọmọge ìwò yóò. Èkùrọ́ ló wà rà nílé ìwé ọmọ ẹran ṣe wá dé gbà yín o. Odò nínà bíyẹ abẹ́ orí kunlẹ̀ abiyamọ. Abiyamọ ẹ̀ wáyé ọmọ lóde. Ọmọge omidan alágbèrè onínà. Ẹ rọra ṣe o, ọmọge. Ẹ jẹ́ rọra ṣe. Ohun tó ń dùn ló ń pa yín. A máa pa yín. Ẹ̀ńjọ́ gẹ̀dẹ̀ ẹ̀mí rẹ̀ dí. Fínfín. Ọ̀rọ̀ yá tó di láńlẹ́yìn àdáríwó. Apá yín ò ní lè ká. Àwọn wúwo nísàlẹ̀ odò. Orí yín ò ní lè gbèsè. Apẹja mi yọ, àwọn kan ò dẹ̀ mọ ohun tó Apẹja yín kan ń yọ̀ ní o. Bóyá ẹ̀rín mi lókun ní àbárò gidi gbà. Ẹ̀ẹ́dákú lọ gbọ̀nràn gan. Ọmọge omidan. Ayé ẹ rọra ṣe o, abẹ́ Ọ̀rọ̀ yá tó di láńlẹ́yìn àdàríta. Àwọn wúwo.
Dad, so you are a ritualist. You are a fucking ritualist. Dad! Ẹ̀yin pààyàn ni. Eh? My own dad? Ṣé ẹ̀yin jọ̀rọ̀ ni? Àbí ẹ̀yin ìdáná?
Ọmọ àlè ni ẹ tó bá ti bàbá rẹ. Wọ́n torí ọ̀jà dá ọ̀jà níta ló jà lẹ́kùn lé òun. Kì í ṣe àjàkátà náà kì í ṣe wọn náà rèé. I did all that because of you. Torí tí ẹni mo ṣe ṣe tí mo ṣe. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore ló yẹ ọ́. Fẹ́mi wáyé o, wáyé. Hosanna yẹ ọ́, ò ṣe o bàbá.
Ẹ kú jókòó sá.
Jọ ìyá mi.
Dókítà àgbà ní kẹjú sáwọn nísàlẹ̀ sá.
Dókítà àgbà. Ta ni dókítà àgbà? Ibo làwọn wà?
Nísàlẹ̀ sá.
Wọ́n ní yọjú.
Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n ní dókítà àgbà ní yọjú o.
Ìgbẹ́ ìyọjú sí
Come in. Ah, gbadé gbadé. Ah, ah, lọ́jọ́ mẹ́ta.
Bánjọ.
Gbadé gbadé.
Irọ́ ni o. Bánjọ.
Ah, gbadé gbadé.
Ìwọ náà ní kí wá rí.
Ṣé kò sí?
Ọmọ mi ni oní burns tí ó wà nínú ward.
Èmi ni mo sọ fún nọ́ọ̀sì pé tí bàbá ẹ̀ bá dé pé kó ní kó yọjú sí mi. How come tẹ́ ṣe ṣe kíní yẹn pọ̀?
Ẹ gbọ́ béèrè lẹ́nu Bánjọ. Ewu ń tèmi. Ìyá ọmọ la máa bí. Ṣé o mọ̀ ni? Ẹ wo mi tí ẹ fẹ́ máa sọ̀rọ̀ lọ sọ́nà ọbẹ̀ yẹn jàre.
Mo ṣe ṣàlàyé fún màmá ẹ̀ pé tá a bá máa treat ẹ̀ bó ṣe wà yẹn, á ná wọn tó ₦30,000. Tá a bá máa ṣe surgery fún, á tó 250. Mi ò wá mọ̀ tó fẹ́ ká ṣe ní méjèèjì.
Ẹ wo ẹ̀yin Bánjọ, a ní kẹ́ ti ṣe kí gbogbo ipò yẹn ti jiná, kọ́mọdé ti wà òkè, ó ti tẹ́ mi lọ́rùn. Ó ní ₦30,000 yẹn, ìyẹn la máa ṣe. Ìyẹn la máa ṣe. 30,000 òun pàápàá, mo ṣe máa sáré sọ́tún sáré sósì lórí ẹ̀ ni.
Ọmọ ẹ, ọmọ tèmi náà ni. Àwa make sure pa ṣe fún un so that gbogbo apá yẹn á lè lọ.
Wàá ṣe fún mi.
But Gbadé, bí mo ṣe rí ẹ yìí, are you okay?
Wo ẹ̀yin Bánjọ, ìyà ń jẹ́ ṣe àlómọ́jó. Jágbajàgba ìyà ń jẹrẹ láìṣe mi, kò sí nǹkan kan. Ó ní mo ṣe ń ṣàlàyé fún ẹ lẹ́ẹ̀kan pé body ló wà, kò sí engine. Ò ń sọ̀rọ̀ surgery, mo ní rárá. Ṣé ó wù mí ká pa wà lára ọmọ mi ni?
Àtúnṣe ṣì wà. A máa padà ríra. So lásìkò tá a ríra padà yìí, nǹkan á wà òkè jù báyìí lọ.
Ojú òkú ní tiẹ̀.
Surgery yẹn la máa ṣe. Tabalẹ̀ tó wá ríra, àti làwọn tó kalẹ̀.
Ojú wa ní tiẹ̀. Ó wá jẹ́ wípé.
Lọ sí gàba.
Malawi. Bọ́lájí o.
Olórí.
Ṣé o ti sọ àwọn òfin wa fún àti èèwọ̀?
Mi ò sọ fún. Ìdí ẹ̀rí tí mo ṣe mú wá pé kó lè fi etí ara rẹ̀ gbọ́.
Kí ni orúkọ rẹ?
Gbadé.
Gbadé. Orúkọ ẹgbẹ́ wa yìí nígboro wọ́n mọ̀ sí Initiator Social Club. Ó jẹ́ ẹgbẹ́ olówó, ó jẹ́ ẹgbẹ́ aláyọ̀, ẹgbẹ́ tó fúnni níre tó máa fi di olówó níbẹ̀. Wá gbọ́ o, ní ìgboro Àwọn ọmọ kéékèèké là ń lo ọjọ́ orí wọn. Èyí tó bá fẹ́ràn owó tó súnmọ́ wa. Ìdí nìyẹn tá a ṣe porúkọ ẹgbẹ́ wa ní
Ẹgbẹ́ ọjọ́ orí.
Mi ò gbọ́. Ẹgbẹ́ ọjọ́ orí. Ẹgbẹ́ ọjọ́ orí. Àwọn ọ̀dọ́ obìnrin èyí tó bá lójú kòkòrò tó fẹ́ràn owó, òun là ń lo ọjọ́ orí wọn. Ṣé o ṣe tó láti darapọ̀ mọ́ wa?
Olórí, èèyàn ò kí ń wọnú odò tán kó tó máa ké òtútù. Mo ti rí oko olóko okun kí n tó wá bá wọn gbẹ̀ pa sí. Mo ti ṣetán àti darapọ̀ mọ́ yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ní owó yìí, gbogbo ọ̀nà kì í ṣáà ti lówó yìí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, amòye.
Olórí.
Búra fún. Gbadé, jókòó síbẹ̀. Kí o máa wí tẹ̀lé.
Mìírí Masigaba.
Malawi.
Gbà. Kí leléyìí?
Ọmọ àná mọ̀ pé ẹ̀yìn.
Ẹ̀yin kọ́, ohun àmúṣagbára ni.
Máa wí tẹ̀lé.
Bàbá wa tí ń bẹ ní oko.
Bàbá wa tí ń bẹ ní oko.
Kí á bọ̀ fún irúgbìn yín.
Kí á bọ̀ fún irúgbìn yín.
Irúgbìn yín ń so dídùn.
Irúgbìn yín ń so dídùn.
Bẹ́ẹ̀ ni ó ń so kíkan.
Irúgbìn yín ń so kíkan.
Kó so kíkan fún àwọn ẹran òòṣà ọjọ́ orí.
Kí ó so kíkan fún àwọn ẹran òòṣà ọjọ́ orí.
Kí ó so dídùn fún àwọn ọmọ awo.
Kí ó so dídùn fún àwa ọmọ awo.
Mo ti di ọmọ awo lónìí.
Mo ti di ọmọ awo lónìí.
Òrìṣà ọjọ́ orí.
Òrìṣà ọjọ́ orí.
Kí ó so dídùn fún mi.
Jẹ́ kó yé ẹ. Tí n bá wá sọ fún ẹ lẹ́nu wípé Sarah ò sí inú ẹni tó lè fẹ́, wà á ti rí ìdí tó fi lè fẹ́. Tó bá lo ọdún, tó bá lo oṣù 8 sí mi tó wà yẹn.
Àwa wúta láìwò, kò lọ gbé òkú àparò kan wálé, oní ẹ̀yọ̀ fẹ́ fi ṣàyà. Sarah kọ́ aláṣẹ mi. Wo bẹ́ẹ̀ sọ fún ẹ, bó ṣe wà yẹn kò lè gùn lẹ́mìí rárá rárá. Àyàfi ṣá o, àyàfi bóyá tèmi bá kú ṣáájú ẹ, tèmi bá ṣì wà láyé kò sọ̀rọ̀ fún tí bá kú ṣáájú ẹ.
Agogo agogo tó rọ̀ ohun tó rọ̀, òrìṣà ọjọ́ orí aláṣà ọjọ́ orí ẹ̀lánú ẹgbọ́ bí aláìgbọràn olè ohun ojú wá lójú rí. Agogo tó rọ̀ ohun tó rọ̀, òrìṣà ọjọ́ orí aláìlá ọlójú kòkó ẹ̀lánú ẹgbọ́ bí aláìgbọràn ó ṣe.
Chairman, chairman, ẹ má gbà mí lọ́wọ́ jàre.
The Scorpion. Ẹgbà gbàgbà gbà àbúta kọ́kọ́ gbọ́wọ́ ẹ̀ náà, kọ́kọ́ gbọ́wọ́ ẹ̀ náà.
Iṣẹ́ ìkúlẹ̀ fún mi yẹn náà. Ah, ooo.
Ah, bàbá mi, in fact, mi believe ẹ̀. Ah, Chief Gbadegbe ó ti kú. Scorpion àti ìdìbò lánàá, Ọlámilékan ló wọlé fún chairman.
Ìyẹn ará Àlímọ̀ṣọ́ ìgbọ̀n ariwo yín pọ̀ jù.
Ah, ṣiṣẹ́ gidi ni.
Iṣẹ́ kékeré kọ́ lẹ gbé fún wa o. Bàbá yẹn ní ìyá láyà ogun tí ó bá ṣe pé ọpọlọ tiwa náà ò sùn ni àbámárì bàbá yẹn pa ọlá àjẹsára, ṣé mo purọ́ ni?
It's a terrible job. Ṣùgbọ́n kíní kan tí mo fẹ́ kó yé yín pé ẹni tá a bá pa tì, Ọlọ́run gan ò lè pa.
Bàbá a ti pààyàn, wọ́n tún ní ká tún lọ tún pa, wọ́n tún sanwó ẹlẹ́kejì fún wa, a tún lọ panu mọ́ṣúárì.
Wo, anytime màá máa pẹ̀ lórí aago, iṣẹ́ gidi ló ṣe fún mi, mi ò believe ẹ̀.
Ẹ bá ti bídà
The Scorpion.
tẹ máa fi kún.
Ah, mo ti fi kún already.
Kí ló lè bí fún ìra?
Tí ẹ̀kọ́ yẹ̀ wò ná náà, ìwọ kọ́ tí ẹ̀kọ́ wò ná, wo tí mọ tó wà ń bẹ̀ náà, ìwọ wò ná, wò ná, kọ́kọ́ wo tó.
Bàbá mi lè yẹ̀ wò náà, ṣé balance mi lè nínú envelope ₦5? Bàbá ẹ ti bẹ̀. Ah,
Yẹ̀ wò ná, yẹ̀ wò ná.
Orí mama Charlie rè wọ́n jẹ gbèsè, àwọn aṣẹ́wó mi dára ń gbòòrò lẹ́nìí, máa bá tiwọn jẹ́. Lásán kò ní kàn wọ́n lọ́wọ́, mo mọ iye ọmọ tó máa gbàbẹ̀, mo fìgbésí ayé mi búra. Tí n bá kúrò ńbẹ̀, màá wọ agbo pàpá, màá tún lọ yàwó, màá kúrò ńbẹ̀. Láì jẹ́ ń tibẹ̀ bàbá. Báwo ló ṣe ń lọ ṣe rí tẹ́ bá ti ní irúṣẹ́ báyìí? Corporate killer la wá, Ọlọ́run bá ń gbọ́. Mi ò lè sọ iye èèyàn tá ti pa. Mi ò ròyìn pé mo lè rọrùn wọ̀ tí n bá kú, Ọlọ́run bá ń gbọ́. Bẹ́ẹ̀ kí n ti jẹ̀rẹ̀ ilé ayé yìí, òun ló important sí career mi. Tẹ́ bá tún káníyà yín lẹ fẹ́ pa ìpè mi, tí n bá pa ìpè mi lọ́mọ àlè. Chief, irúṣẹ́ báyìí ni kẹ́ máa mú wá.
Fi tìyàlẹ̀.
Kó le, kó wẹ̀ náà.
Gbà síbẹ̀, gbà síbẹ̀, D Scorpion.
Ṣé o ti yé? Chief, jẹ́ mọ́ ibi tó le jù. Inú ceiling ọjọ́ 3 la wà ń bẹ̀. In fact, a gbé kámẹ́rà ta plant ẹ̀. Tó bá lọ bedroom, a zoom tẹ̀lé. Tó bá wá sí parlour, a pan tẹ̀lé. Tó bá lọ sí toilet, a zoom lọ bá kó tó di pé a tó yẹ kẹ́ jẹ́rìí bàbá.
Ẹ parọ́ o, màá máa pẹ́ lórí aago.
Ẹ má gbà báyìí o. Báyìí ni kẹgbà, security ni o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Bàbá o, bàbá o, bàbá o, bàbá o.
Ẹ D Scorpion. Ikú gbà síbẹ̀, ẹ ṣe gan-an, mo rí iná.
Bàbá abẹ níbẹ̀ ló ń gbé. Níbẹ̀ ló ń gbé.
Bàbá o, bàbá o.
Níbẹ̀ ló ń sùn.
Agogo, agogo tó rọ̀ ohun tó rọ̀, òrìṣà ọjọ́ orí aláìlá.
Bàbá náà já sí. Bàbá náà já sí. Wọ́n lọ́nà ayọ̀ lọ́nà àdúgbò.
Òrìṣà ọjọ́ orí ẹ̀lánú ẹgbọ́ bí aláìgbọràn ó
Lọ jẹun, ṣé wọ́n ló bá fẹ́ ṣe
Ẹ èmi mo múṣẹ́ wá.
mà ṣe o.
ìyá jàre.
Ohun ojú wa ojú rí
Dúró
Agogo tó rọ̀ ohun tó rọ̀, òrìṣà ọjọ́ orí aláìlá. Ọlójú kòkó ẹ̀lánú ẹgbọ́ bí.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, tá lẹ bèrè?
Ẹ jọ̀ọ́, àwọn madam tó gbé nílé ìlàbẹ̀rẹ̀.
Madam tó ń gbé nílé. Ẹ jọ̀ọ́, láti bo?
From Igi Aloye police station.
Ó dà, kí ni orúkọ ẹni tí ẹ ń béèrè?
Madam Sarah.
Yes, Sarah. Ṣé kò sí? And what for?
A kò fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ wọn ní station wa ni.
Ó dà, but officer, ẹ ní láti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi now. Ẹ ní láti kàn wọlé just like that pé bóyá ẹ fẹ́ wá arrest èèyàn ẹ.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n wà nílé?
Kò sí problem, ó wà nílé. Baby, baby.
Yes, darling.
Wọ́n béèrè, I don't know. Wọ́n lè béèrè pé kí ni ó ń ṣẹlẹ̀ or something. Wọ́n rí nǹkan kan sọ mẹ́rin.
Yes, kí ló dé? Can I help you?
Ẹ ká sọ wọn.
Ẹ kí ni mo ṣe? Kí ló dé?
Problem from Igi Aloye police station. Wọ́n fẹ́ rí ní àgọ́ wa, wọ́n fẹ́ béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ yín.
No, drop that. Ẹ ní láti explain fún mi nǹkan tí mi ṣe. Mi ò pààyàn, mi ò jalè, mi ò gba one way. So kí lẹ wá mú mi lé fún? Ah.
Ẹ madam, ọ̀rọ̀ yóò le. Kẹ́kọ̀ọ́ dé station wa, kẹ́kọ̀ọ́ kákọ̀ béèrè nǹkan kan lọ́wọ́ yín, kẹ̀rẹ̀ fún alẹ́ sí kẹ́pà.
No, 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 no. Ẹ lè sọ yẹn náà, kò possible. Ẹ ní láti sọ nǹkan tí fẹ́ǹsì mi ṣe kó tó di pé ẹ mú kúrò nínú ilé. Next week láyé plan pé bóyá ká ṣe wedding. Now ẹ wá sọ fún mi pé ẹ fẹ́ wá arrest fẹ́ǹsì tèmi. Kò possible, impossible.
Ọ̀gá, ẹ jẹ́ kí wọ́n tẹ̀lé wa, tán bá débẹ̀ a máa ṣàlàyé everything. Ẹ jẹ́ kán tẹ̀lé wa.
I'm sorry, I'm not moving an inch.
Yes, òótọ́ ọ̀rọ̀ ló sọ yẹn. Kò possible pé ẹ máa mú ìyàwó mi kúrò nínú ilé just like that. Ah, irú rubbish wo ni Àníkẹ́ sọ nǹkan tó ṣe? Now tell me, ẹ sọ fún mi, officer, kí ló ṣe?
Ẹ gentleman, ẹ pọ́n ara yín lé. Madam, ẹ pọ́n ara yín lé. Ẹ officer. Madam, ẹ náà ẹ pọ́n ara yín lé. Yeah, officer.
Is there any problem? Nothing.
Madam.
Tí má fi lè débẹ̀ tí mi ò ṣe nǹkan kan, mo máa gbàṣọ lọ́rùn yìí. Mi bá yín sọ bẹ́ẹ̀.
Sarah.
Ẹ jọ̀ọ́ ń fún mi ò fún ìjù ìṣẹ́jú 2 lọ.
Tí ó ṣe. Sarah. How come? Báwo ló ṣe jẹ́? Fúnra Sarah, why tó sọ fún mi láti jọ ibi òṣèré nǹkan tó tó báyìí? Igbó bó ṣe rí ojú òjò ẹni tí ó lè pààyàn náà. How come? Báwo ló ṣe wá jẹ́?
Mi ò tọ́ lẹ́ni tó lè fẹ́.
Torí mo ti báyé jẹ́, mo ti bọ̀rún jẹ́ pẹ̀lú. Mi ò mọ̀ pé mo lè pàdé ọkùnrin bíi tiẹ̀. Mo ti jẹ ayé pé láti ìgbà tá a ti pàdé, níṣe ni mo fa apamọ́ fún ẹ.
Báwo ni Sarah? Ó máa ti gba tí mo ti dé síbí láti nǹkan bíi 3 ọ̀sán, wo time tó dé.
Ẹ má bínú, kí ló dé tẹ ṣe fagolé mi kiri? Ẹ bá ti má fagolé mi kiri because mo busy, mo wà lọ́nà àwọn customer mi.
Sarah, àbí wọ́n kọ́ ni mò ń wò yìí ni?
Ma.
Ṣé pé gbogbo nǹkan tí dáàdì ẹ sọ nípa ẹ, gbogbo ẹni mò ń rí?
Kí ni ó sọ, kí ni mo ṣe?
Ìwọ ọmọ dídí Pásítọ̀ Akíndélé tí a fi ń ṣàwòkọ́ṣe nínú ìjọ. Gbogbo nǹkan tó tó sá kọ ìyẹn síbí.
Ṣí mi kó wo etí mo tún.
Ọlọ́run ò wọ pépà lójú mi. Nǹkan tó wọ̀ yóò gùn jù. Kí ló dé tó ṣe kú ní kọ́bẹ̀ gé? Níwọ̀ ọmọ dídí Pásítọ̀ Akíndélé tí a fi ń ṣe àwòkọ́ṣe nínú ìjọ. God, Ọlọ́run ọba dáríjì torí kò mọ nǹkan tó ń ṣe.
Ah! Ẹ lè rárá ẹ tí ẹ já sí. Ṣe rí Jésù tẹ́yìn ké pè yẹn? Ẹ tó bá fi lè wá pẹ́rẹ́ tó wá sáyé ń sìn, ṣe fẹ́ gbọ́? Ọmọ tó da jù ló máa ṣe. Ẹṣin tó le jù tó wọ́n jù ló máa gùn. Torí nǹkan táwọn ọmọ ọ̀sìn tó ń pọ́n àti mi kò dẹ̀rùn. Kò dẹ̀rùn.
Ṣé ìwọ tó jẹ́ pé gbogbo àgọ́ ara ẹ lèṣù ti fi ṣe ibùgbé? Ah, Ọlọ́run á dáríjì ẹ̀ torí ò mọ nǹkan tó ń ṣe. Àbí mò ń lálàá ni?
Sorry.
God. Sami Satan. Kí tí bá fi jó ẹ lójú. Mo fẹ́ máa mu sìgá níbi tí mo wà.
Ṣé wàá fẹ́ fi jó mi lára ṣọ́ọ̀tà jẹ́ ni ẹ fẹ́ bá jẹ́jẹ́ ni?
Ajé náà dà. Ìwọ tó yẹ pé Sátánì ó ti fi ara ẹ ṣe ibùgbé.
Ẹgbẹ́ owó ni mo fi rà á jàre. Èmi ò fẹ́ gbogbo eléyìí jàre. Èmi ò fẹ́ kéèyàn ní mí lára o. Ẹ̀yin gangan lẹni èṣù, ẹ̀yin gangan là jẹ́. Ẹ̀dẹ̀ tẹ́ mọ́lẹ̀, ẹ̀dẹ̀ bàjẹ́. Ẹ̀dẹ̀ bàjẹ́. Ọ̀tá ajé ni yín. Tí ò bá sí pé ọ̀tá ajé ni yín, ẹ̀dẹ̀ yọ cigarette tó yẹ kẹ́yìn náà kẹ́ fi claro ẹ̀. Ẹ wá fẹ́ fi jó mi lára. Ṣé ẹ fẹ́ bàjẹ́ jẹ́ ni? Abẹ́ ẹ̀ mọ èyí tí mò ń ná sára mi. Ẹ kó sí lọ́jọ́.
Má bínú. Ah, òkúta mo rò pé fira Sarah èmi ló ń sọ̀rọ̀ sí.
Me, I like the kind of life wey I dey live now. Mo ń lo car tó wù mí. Mo ń gbélé tó wù mí. Mo ń jẹun tó wù mí lásìkò tó wù mí nígbà tí mo fẹ́. Wàláì bàbá wà pẹ̀lú mi. Níbo lo lérò pé ó ń lọ? Ṣo fẹ́ gbọ́? Next time tó bá ever pè mí sí irú rubbish bẹ́ẹ̀ yẹn, nǹkan tí màá fi ojú ẹ rí. Tójú akátá bá ń léwo, kí n ṣẹ́nu ẹ̀dìyẹ ló yẹ kó ti gbọ́. Tó ẹ̀!
Sarah òtítọ́ sí mi lójú. Sarah.
Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Chief Oníkòkò.
Wọn ò sí lára àbí ẹ̀yin Sarah?
Èmi ni Sarah.
Má bínú.
Àwọn wúwo nísàlẹ̀ odò. Ó wúwo títí títí. Apẹja mi yọ, àwọn kan ò dẹ̀ mọ ohun tó gbé. Àwọn wúwo ó yá ẹ̀rìn mi lókun ní àbárò gidi gbà o. Kò mọ ohun tó gbé abẹ́ òrà. Ìwé làwa kà ọmọge ìwò yóò. Èkùrọ́ ló wà rà nílé ìwé ọmọ ẹran ṣe wá dé gbà yín o. Odò nínà bíyẹ abẹ́ orí kunlẹ̀ abiyamọ.
Sorry.
Kò sí.
Má bínú jọ̀ọ́, kò sí nǹkan. Báwo?
Fine.
Ṣé wàá pa?
I'm fine.
Jọ̀ọ́ jẹ́ ń rẹ̀ for a second. Ah, má yẹ kó bí ẹnu, jẹ́ ń rí ẹ̀ nà ká kan sọ̀rọ̀. Tẹ̀ dé room mi kú kan. Eh?
I'm sorry, mo wà expensive gan.
Má worry, màá tọ́jú ẹ̀, ṣùgbọ́n.
30.
Màá double owó ẹ̀, ṣùgbọ́n.
Are you sure?
Má worry.
Àní pẹ́ o.
Mo má worry ǹtẹ̀.
Ilé ọ̀tẹ̀ lọ ní.
Odò nínà bíyẹ, abẹ́ orí kunlẹ̀ abiyamọ. Abiyamọ ẹ̀ wáyé ọmọ lóde. Ọmọge omidan alágbèrè onínà. Ẹ rọra ṣe o.
Ṣáàkì, Ṣáàkì, jọ òyìnbó yẹn mo pé kó jókòó dé mi bí ńkọ́.
Daddy, ẹ̀yin àti èdè yìí.
Wo òyìnbó yẹn ńkọ́?
Ẹ wọ́n ti dé. Mo ti fún wọn ní key tí wọ́n ti lọ sókè dúdú.
Kọ́kọ́rọ́ yàrá ibi tó fún.
Room 304 ni mo fún wọn.
304. Ìyẹn dá. Jọ Ṣáàkì, ó máa bá mi rí àwọn ọmọ yẹn wà ní kíṣìnì yẹn. Kó pé kó bá mi ṣe pepper soup, pílẹ̀tì méjì. Kó wá tún bá mi sọ fún wọn pé kíní yìí mo máa ń mu yẹn, bàbá dúdú. Pé kó bá mi ṣe yẹn náà ní méjì. Kó gbé bá mi ní òkè. Bí n bá dẹ̀ ṣe tán, màá tún máa rí ẹ. O ti gbọ́? Ṣáàkì Ṣáàkì o, màá rí ẹ bí n bá dé.
Odò nínà bíyẹ, abẹ́ orí kunlẹ̀ abiyamọ. Abiyamọ ẹ̀ wáyé ọmọ lóde. Ọmọge
Sarah! Sarah! Èmi wà o, èmi wà. Ṣílẹ̀kùn. Ẹ́? Àpé mi wà. Ìsí wo kò kọ́ ọmọ ilẹ̀ ń bá kákẹ́. Ibi ni kọ́kọ́rọ́ yàn fún sàlẹ̀ kẹ́. Sarah! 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 Ó ga o. Èmi rè mo kóná o.
Ẹ ti dé, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan, mò ń bọ̀. Ìgbà kọ́kọ́rọ́.
Kọ́kọ́rọ́ yàrá yóò gbà rí kẹ́.
Ẹ má bínú, ẹ káàbọ̀.
Àbúrò ìyá rẹ̀ ìṣòlá kí nínú yàrá yẹn.
Actually, ṣé rí yàrá tán fún mi yẹn, nǹkan kan ń dún nínú ẹ̀. So, ẹ̀rù dẹ̀ ń bà mí. Mo wá lọ sí, ẹ jẹ́ ká wọnú ilé, a máa máa explain. Màá máa ṣàlàyé fún yín dáadáa.
Lálùkò tásán yìí mo fi gba kọ́kọ́rọ́ yàrá yìí.
Èmi ò ṣáà like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Mi ò ṣáà ń ṣàkọ́bí, mi ò dẹ̀ ṣe ìyàwó ilé yín. Ẹ lè jẹ́ tọ̀nà, èmi ò gbóná ra.
Sarah! Lẹ́nu rẹ̀.
Chief! Yé! Ọ̀tá jẹ́ ni yín o, kò ní jà fún. Ẹ ṣe eré, ẹ wọ́n á gbá bàtà wọ́n. Má dìde lẹ̀. Ojú ò ní rúùtì. Tábìlì mi kò
Odò nínà bíyẹ, abẹ́ orí kunlẹ̀ abiyamọ. Abiyamọ ẹ̀ wáyé ọmọ lóde. Ọmọge omidan alágbèrè onínà. Ẹ rọra ṣe.
Sarah, Bẹ̀lẹ́, look at yourself. Òbí tó bára ẹ dé, ìwọ ọmọ kékeré tó jí ní jíǹjí ayé ẹ, tó yẹ kó plan fún life ẹ, bó o desire láti máa kọ́ wò yẹn. Wà á gbéṣẹ́ tí ò ní help ẹ, tí ò lè gbé ẹ débi kan. Ó Òwò gòkè mi ni mo dá báyìí. Wàá bẹ̀rẹ̀ sí ní tẹ̀wá ìwà tó lọ fún ẹ lọ́fẹ̀ẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní misuse ẹ. Anyway, IPO ti parí gbogbo fáìlì ẹ lọ́wọ́ níwájú mi. Òun lọ court níjọ́ Monday. And no doubt, mo láyọ̀ láti sọ fún ẹ, ó máa ṣe wọn.
Ẹ má yẹ kí n ṣe wọn.
Wọ́n máa kọ́kọ́ fi ẹ́ sí remand náà. Wàá kọ́ jìyà gan, ó lè jẹ́ lẹ́yìn ọdún 2 náà ṣe máa ráyè àti dájọ́ ẹ̀ kó tó ṣe lọ ṣẹ̀wọ̀n. So just go kan make up mind ẹ, kó kàn mọ ibi tó ń lọ lèmi kàn ṣe ní kí n sọ fún ẹ. Look at you. Kí ló stop ẹ láti wáṣẹ́ gidi ṣe? Ìwọ gbá ọkùnrin létí ó kú pààyàn.
Lè ṣe rí room tó ní kí n máa lọ yẹn, nǹkan kan ń dún nínú ibẹ̀. Next room yẹn, mo mọ̀ yàn. Èṣù ní sá, èṣù. Èṣù ní.
Kí ló dé táyé mi kìkìkì báyìí? Yẹlẹ. Ayé ń jà mí ṣá. Kò ń mí kìkìkìkìkì. No problem, no problem. Sórí àjọ wà fúnra wa ni. Ẹni tí ó bá close mọ́ ọlọ́pàá ni ò kí mọ bá ṣe nice. Èmi lè help ẹ tó bá ti ready láti ràn ara ẹ lọ́wọ́. Kí mi kàn ṣe tèmi fọlọ́run ni o, láti tó bá rí i pé tó lè ṣe, tó bá ti lè ṣe, kò sí bí ó ti ń bẹ́ o.
Màá ṣe anything tẹ́ bá ní kí n ṣe. Kí n kàn kó bíbá.
Tó bá ti lè ràn ara ẹ lọ́wọ́, màá rí IPO ẹ. Màá ní kó stop gbogbo kí ni ẹbí tó bá dé yẹn.
Màá ṣe tẹ́ bá ní kí n bẹ̀rẹ̀ gan sínsìn, bóyá ká lo tébù yín máa ṣe.
Ah, nǹkan tí mo ń wò ni pé because àwọn kíní yẹn ó máa take time. Bóyá kí mi àti ẹ kàn jọ ní nice time, bóyá later in the day. Èmi àmọ́ bó ṣe máa jáde ẹsẹ̀ wọ̀ fìyẹn lẹ́fẹ̀ẹ́ mi. In fact, mo tiẹ̀ lè wá ń bẹ̀ gan kí ní kán ọlọ́pàá gbé ẹ wá, kò sí problem bẹ́ẹ̀. But nǹkan tí mo wò ni pé ọkọ̀ máa wà pẹ̀lú mi mọ́jú, ká kàn ní nice time mọ́jú. If you can do that.
Màá máa gbàbẹ̀ lọlé.
O ò tí ì lè lọlé, but mo promise ẹ pé o ò ní lọ court mọ́. Tó bá fi máa padà, tá bá fi jọ máa padà dé ọ́fíìsì láàárọ̀ ọjọ́ kejì, gbogbo èèyàn kan máa wá countersign àwọn nǹkan kan ní. Ohun tẹ́ni yẹn ò rà ló máa san. Ṣé bá wà rí? Àwa ni. Àwa tún statement yẹn ṣe tó máa sign. Èmi máa kọ́, ìwà kan sign ẹ̀. Kán gbé, kán lọ bá IP. Kò lè trace ẹ, kò lè róòtọ́ ẹ.
Ẹ ṣé mo sọ, ẹ ṣé.
No, ìwọ ni kò bẹ̀rẹ̀. Àwọn ọ̀nà kì í ṣọ̀rọ̀ bí. Kì í ṣe issue bí mo ti sọ fún ẹ. Ìwọ máa worry. Ìwọ máa worry, mi àmọ́ bí mi ṣe máa handle kíni. Àmọ́ àwọn ọmọ yẹn ti stop láti sìn lọ. Because mi ní fẹ́ kó complain. Màá ní kí IP ẹ gangan. Màá rán lóúnjẹ fún ẹ, wọ́n á tún wá mú ẹ jáde, wá wà lọ jẹ nínú ọ́fíìsì tiẹ̀. Because o gbọ́dọ̀ wá bí wá jẹ. Pẹ̀lẹ́, fọkàn, ó ti jẹun.
Yeah.
Màá ní kí IP ẹ wá fún ẹ lóúnjẹ ńsìn. Bó ṣá ní lọ́kàn.
Èkùrọ́ ló wà rà nílé ìwé ọmọ ẹran ṣe wá dé gbà yín o. Odò nínà bíyẹ, abẹ́ orí kunlẹ̀ abiyamọ. Abiyamọ ẹ̀ wáyé ọmọ lóde. Ọmọge o, omidan. Alágbèrè onínà. Ẹ rọra ṣe o, ọmọge. Ẹ jẹ́ rọra ṣe. Ohun tó ń dùn ló ń pa ni. A máa pa ni. Ẹ̀ńjọ́ gẹ̀dẹ̀ ẹ̀mí rẹ̀ dí. Fínfín. Ọ̀rọ̀ yá tó di láńlẹ́yìn àdáríwó. Apá yín ò ní lè ká. Àwọn wúwo nísàlẹ̀ odò. Orí yín ò ní lè gbèsè. Apẹja mi yọ. Àwọn kan ò dẹ̀ mọ ohun tó. Apẹja yín kan ń yọ̀ ní o. Bóyá ẹ̀rín mi ló tẹ́ bá mọ̀ tẹ́ ẹ gbé tààrọ̀ gidi gbà. Ẹ̀ẹ́dákú lọ gbọ̀ràn gan. Ọmọge o, omidan. Ayé ẹ rọra ṣe o. Abẹ́ orí. Ọmọge. Ọmọge o, ọmọge, ọmọge. Ohun tó ń dùn ló ń pa ni. Mo dá ni ẹ̀ńjọ́ gẹ̀dẹ̀ ẹ̀mí rẹ̀ dí. Ọ̀rọ̀ yá tó di láńlẹ́yìn àdáríwó.
Gẹ́gẹ́ bá adájọ́ ṣe sọ pé tí n bá gbé ọmọ inú mi tán kí n gbé fún ẹ. Tí n bá gbé fún ẹ, bá mi wò ó.
Bá mi kọ́ lẹ́kọ̀ọ́ tó péye. Bá mi ṣọ́. Bá mi sì í débi tẹ́rù ti ní bá.
Ah! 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 I love you, baby. I love you, baby. I love you. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? No, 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 Sarah, no, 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 ah, no, ah.
Daddy Sarah.
Tí mo tiẹ̀ fẹ́ sọ fún yín báyìí ni pé mi ò rò pé màá lè tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ náà mọ́, torí tá a bá ń sin yàn tí ò bá ṣe dáadáa fún yàn, kéèyàn kúkú padà. Òrìṣà tá a bá sìn tí ò bá gbé ni, kéèyàn kúkú padà ń bẹ̀. Pẹ̀lú gbogbo bí mo ṣe fi gbogbo ọjọ́ ayé mi tí mo sin Ọlọ́run, tí mo ń ṣe gbogbo, mo ń káàkiri, mo ń wàásù kiri, mo ń ṣe gbogbo ẹ̀ kiri, sẹ́mi ló yẹ kí irun tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí? Ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo tí mo bí, tí kò sí mi lẹ́yìn mi, lórí ọ̀rọ̀ yìí ìyàwó kú, ẹ tún wá wo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n tún wá dá ìwọ̀n gbére fún ọmọ kan ṣoṣo tí mo bí. Lójú Sarah, gbogbo nǹkan tó ń sọ, ẹ bàbá òun ò mójútó òun tó, bàbá òun ò mójútó, ṣé mi ò mójútó? Ní bó bá tẹ̀ sọ pé mi ò mójútó òun tó, ṣe bọ́ Ọlọ́run ni mò ń sìn káàkiri? Kí ló dé tí ò bá mi mójútó ọmọ náà? Ọmọ náà ló wá di pé wọ́n fẹ́ pa ẹ. Wo, mi ò ṣe mà máa wá nǹkan mi ò
Daddy Sarah. Ìgbà tẹ́ kọ́kọ́ sọ pé ẹ̀yin ò sin Ọlọ́run mọ́, ẹ̀yin, ẹ̀rù kọ́kọ́ bà mí pé bóyá ara ẹni tó bá yín jà nínú ìjọ. Ṣùgbọ́n gbà tẹ́ wá sọ délẹ̀, mo rí ibi tẹ́ ń lọ. Daddy Sarah, téèyàn bá ń sin Ọlọ́run tinútinú, tó sin Ọlọ́run tọkàntọkàn, tí ò bá mú ohun míì mọ́, Ọlọ́run mi ò ń ṣe bí. Ṣùgbọ́n ẹ̀mí fi ń yé mi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín yìí, ó dàbí ìgbà tí a ti dá ẹ̀ṣẹ̀ kan sí Ọlọ́run. Màá fẹ́ kẹ́ ẹ ronú jinlẹ̀ dáadáa.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Òun náà ni mo fi gbogbo ọjọ́ ayé mi sìn. Òun náà ni mò ń káàkiri gbogbo ibikíbi, mò ń wàásù kiri, mò ń kọrin kiri, mò ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni? Láti bàtà tí bí mi, mi ò àfi bóyá bí ìgbà kan tí.
Bísí, so wàá fún mi nọ́mbà ẹ̀. Okay. Bísí, gbà. Gbà Bísí. So nọ́mbà tó fẹ́ fún mi so.
Èló lélẹ̀? Owó kí lélẹ̀ àbò? Owó pure water nàbó owó chewing gum?
Bísí.
Ẹ̀hẹ́.
Òun ta ni.
Ẹ̀hẹ́.
Ṣé òun ta ni?
Ẹ̀hẹ́.
Ok, ká tẹ̀ mo fún ẹ ₦200. Ṣé o lè jẹ chewing gum ₦200?
Kí ló wá kàn yẹn?
Àbò lè mú pure water 200 tán.
Ẹ gbà mí o.
Ó fi ẹ́ lẹ̀. So a máa so nọ́mbà tí mo ní kó fún mi so kó rántí fún mi tó ti yẹ.
Nọ́mbà kí ni? Ọ̀gbẹ́ni wá ń bíbí ìjọ, kí ló ń ṣe ẹ́? Fún mi lówó gidi jọ. Ah, kí ló ń ṣe ẹ́?
Ó wá jowó lù mí.
Ẹ̀hẹ́.
Máa pẹ́ o. Máa pẹ́ mi ò gbádùn o. Máa wo gẹ́ ìṣá.
Ṣe.
Ah, wèrè idiot. Ah, look at this girl. Mo fún ẹ lóhùn kan. Ṣé o lè mú pure water 200 tàbí o lè mú pure chewing gum 200 tán, idiot. Bísí. Bísí. Bísí, dìde náà.
Mo dẹ̀ kéré gbà náà, gbogbo tó ṣẹlẹ̀ gbà náà kò.
Daddy Sarah, ṣé ẹ mọ̀ pé mi náà sọ yìí pé tí ò bá nídìí ọ̀rọ̀ ò lè rí báyìí. Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí pé Jóòbù nínú Bíbélì, nígbà tí ó ní ìṣòro, Ọlọ́run dán wò lóríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n nígbà tí Jóòbù ò sí Ọlọ́run, Ọlọ́run dá ìkólọ Jóòbù padà ní ìlọ́po ìlọ́po ìlọ́po. Mi wà nífẹ̀ẹ́ kẹ́ ẹ sí Ọlọ́run. Ẹ dúró ti Ọlọ́run yín. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún un. Kẹ́ ẹ dẹ̀ bẹ̀bẹ̀. Mo mọ̀ yín pé Ọlọ́run mi á ṣe ìyanu. Ẹ jẹ́ ká nígbàgbọ́ yín pé ibi tí Sarah wà yẹn, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ lórí ẹ̀, á rú ìtúsílẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, irú ẹ̀ṣẹ̀ tẹ́yin ṣẹ̀ nígbà tẹ́ wà ní kékeré, òun náà ni Sarah ṣẹ̀. Ọlọ́run owú ni Ọlọ́run wà tó máa ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ṣùgbọ́n mo gbà á ládùúrà yìí pé ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ lórí Sarah. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Mo bẹ̀bẹ̀ fẹ́lẹ́dàá mi o, orí mi àpérè gbọ́n tí mo bá ẹ sọ. Ìpín mi máa yàn kú orí ṣọ́ mi o, ẹ̀ làárọ̀ wá o, kó rọ̀ gbẹ̀dẹ̀ fún mi. Obì